Òṣùbà rẹ̀ o. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yàn orúkọ, mo mọ̀ sọ wípé ṣe èyí fún tíṣe bàtà agbára lórí ayé mi. Ìwọ tí ẹnikẹ́ni kò rí, ṣùgbọ́n tó ń ṣiṣẹ́ agbára, ṣe ìyanu nínú ayé mi, ètí gbogbo ojú sì rí. Bàbá, gba ọpẹ́ àti ìmí àdúrà pẹ̀lẹ́ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, bàbá. Mo dá gbogbo òye padà sọ́dọ̀ rẹ, ayérayé. Mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ, àrímọ̀yẹ̀wò. Ìwọ tí ẹnikẹ́ni kò rí, ìwọ tí gbogbo ayé rí gbogbo títóbi àtagbára rẹ, ìwọ tó ń ṣiṣẹ́ agbára, iṣẹ́ ìyanu ayé mi ní gbogbo ọ̀nà, láòtọ́ ọlọ́sàn àti lóru, láìsí mi ní àṣà rẹ, èyí tí gbogbo ayé ti rí títóbi àtagbára àtògbòrò nínú ayé mi, láti mọ̀ pé àní lóòótọ́ àti òdodo, ìwọ Ọlọ́run jẹ́rìí agbára rẹ, ìwọ ló sì jẹ́rìí wà láì rí gba gbogbo, ìwọ Ọlọ́run sì tún wà gẹ́gẹ́ bí ìgbàdì, ó sì ti ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ìgbàdì. Ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. Àní mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ pé tìrẹ ní ṣe. Ìwọ tí kì í pé ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, ìwọ tí kì í fi rẹ fèrè gbẹgbẹ, ìwọ tí kì í bá fẹ́nikẹ́ni àní láti bọ́ dun ipò àti ògo rẹ. Olúwa, mo mọ̀ sọ wípé ṣe ètò pé lórí ayé mi ìwọ ń gba gbogbo ògo. Àní gbogbo tí ṣe ti ṣe mi àti gbogbo tí ṣe mi àti ilé àtọ́ni, ìwọ ń gba gbogbo ògo. Ìwọ ń fi àjùlọ àti agbára rẹ hàn. Ìbà rẹ ni mo ṣe, bàbá ọmọ ẹ̀mí mímọ́. Ìbà rẹ ni mo ṣe, àtóbi jùlọ mẹ́ta kan, gba ọgbà àti yẹn fún gbogbo ara rere, ògo tuntun mìíràn tí wọ́n tún ṣe ní ayé mi tó dá fún èmi dá lónìí, àní fún gbogbo ọ̀nà mi tí wọ́n tún ṣe rere, tó tún ṣe rere ní ọjọ́ tòní, nípasẹ̀ àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, àní nípasẹ̀ àdúrà, nípasẹ̀ òrè tí wọ́n tún ṣe bẹ̀rẹ̀ tí gbogbo agbára tó fi jọ lọ́rùn, fún ọjọ́ tí wọ́n tún ṣe ní mímọ́ àti ṣe lọ́jọ́ ògo, ọjọ́ ìbùkún, ọjọ́ ìgbéga, àní fún àní ìrìnàjò ọdún èmi pátá, ìrìnàjò tí wọ́n tún ṣe ní àjò ògo ìgbéga, ògo ìyàn láti pẹ̀lú fún
Orúkọ rẹ, bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Pétérù kìíní orí 5, a kà ẹsẹ̀ 6 àti ìkeje rẹ̀. Pétérù kìíní orí Pétérù àkọ́kọ́ orí 5, ẹsẹ̀ 6 àti 7 rẹ̀. Nítorí náà, ẹ rẹ ara yín sílẹ̀ lábẹ́ ọ̀wọ́ agbára Ọlọ́run, kí òun kí ó lè gbé yín ga ní àkókò. Ẹ má kó gbogbo àníyàn yín lé, nítorí tí òun ń ṣe ìtọ́jú yín. Orí ọ̀rọ̀ wa tá à ń gbéyẹ̀wò fún àjọṣe yìí, òun náà ni Ọlọ́run mi, aláàánú mi, ṣe gbogbo ọ̀nà mi ní rere nítorí ọ̀rọ̀ rẹ̀. Ọlọ́run ṣe ohun gbogbo tí ń ṣe tẹnìkọ̀ọ̀kan wa ní rere nítorí ọ̀rọ̀ rẹ̀. Ó ń ṣe gbogbo ọ̀nà wa ní rere nítorí ọ̀rọ̀ rẹ̀, èyí tí tó fi ń fún èmi àti ẹ láǹfààní gbogbo gbà lóòrèlóòrè láti lè mọ wà lára àwọn tí ọmọ gbọ́ ọ̀rọ̀ rẹ̀, lára àwọn tí ò lè mọ yìn, lára àwọn tí ò lè mọ gbógo rẹ̀ ga, lára àwọn tí ò lè mọ ní ayọ̀ àti dídùn láti wà níwájú rẹ̀, lára àwọn tí ẹ pé kí ni yóò lè mọ ríra rẹ̀ yé nínú ohun gbogbo ìtí ó bá ti jẹ́ ọ̀rọ̀ rẹ̀ àbó tó bá ti ní nǹkan ṣe pẹ̀lú orúkọ rẹ̀ níbikíbi yòówù kó tí ọba wà. Máa kíyèsí, ó rí wípé kí ni yálà ó wà nínú ìjọsìn, yálà ó wà ní àwùjọ kan níbi tí ọ̀rọ̀ náà bá ti gbé kọjá lọ, àbí níbi táyà bá ti kóra jọ pọ̀ ní orúkọ Ọlọ́run, ó rí nǹkan kan tí ó ṣe kí ni tí ó ní nǹkan ṣe pẹ̀lú ayé rẹ̀ nínú gbogbo àwọn kan tí mo ṣe. Kò sí nǹkan méjì tó fà nítorí pé kí ni Ọlọ́run ṣe gbogbo ọ̀rọ̀ rẹ̀ ní rere ni. Máa kíyèsí, nígbà tó bá jẹ, nígbà tó bá mu, nígbà tó bá sùn, nígbà tó bá ṣe, ọmọ rí àwọn kankan tí ọmọ fún ọ, tí ọmọ fún ọ ní ìdí pàtàkì láti fi sọ wípé Olúwa ó ṣe. Kò sí nǹkan méjì tó fà nítorí pé kí ni Ọlọ́run ṣe gbogbo ọ̀rọ̀ ní rere. Yẹn pé kò sí bí ó sì lè mọ ńlá ìṣòro kan kọjá lọ, àbí ìjì kan sì lè mọ wà tó ń jà nínú ayé rẹ àbí níwájú rẹ, ṣùgbọ́n ọmọ rí àwọn kankan tí ọmọ fún ọ nídìí láti mọ ní Ọlọ́run lógo, láti mọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bó jẹ́ pé kò rọrùn láti farada àwọn ìyà àti ìjì wọ̀nyí. Kò sí nǹkan méjì tó fà torí pé kí ni Ọlọ́run ṣe ọ̀nà rẹ ní rere ni. So ọba sọ fún wa wípé kí ni nínú ẹsẹ̀ 6, ohun tó ń pè àṣàkíyèsí ni pé nítorí náà ẹ rẹ ara yín sílẹ̀ lábẹ́ ọ̀wọ̀ agbára Ọlọ́run, kí òun kí ó lè gbé yín ga ní àkókò rẹ̀. Gbọ́, láti mú kí Ọlọ́run kó túbọ̀ kọ́ Ọlọ́run kó ṣọ̀nà rẹ ní rere, ọgbọ́dọ̀ tó ń tọ́ rẹ ra rẹ̀ sílẹ̀ pátápátá nínú agbára Ọlọ́run, nínú ọ̀wọ̀ agbára Ọlọ́run. Èyí ní ọmọ mú kí Ọlọ́run kọ́ mọ sun gbogbo ní àkókò rẹ̀, ní àsìkò rẹ̀. Má gbàgbé orí ọ̀rọ̀ tá a gbé yẹ̀wò ní ọ̀sẹ̀ tó kọjá lọ tí ìbá sì wípé kí ni Ọlọ́run kì í kọjá àkókò rẹ̀. Ìtó túmọ̀ sí wípé kí ni Ọlọ́run kì í pẹ́, Ọlọ́run kì í létí, wípé kò tètè dé ni tó bá dé lásìkò ni nọ́nà. Ọlọ́run máa ń dé lásìkò, kì í kọjá àkókò rẹ̀. Ènìyàn ní mọ́ kọjá àkókò rẹ̀, ènìyàn ní èdè lásìkò, ènìyàn ní mọ́ fi kan falẹ̀, ṣùgbọ́n Ọlọ́run kì í ṣe kí ni Kì í fi nǹkan falẹ̀, kì í sì kọjá àkókò rẹ̀. Kíyèsí ara rẹ. Tó bá jí wípé kí ni àwọn kankan bẹ tí ọkọ̀ tọ̀ lákòókò kan tí ọ̀tọ̀ lọ́wọ́, ó túmọ̀ sí pé ìwọ gangan fúnra rẹ lọ fọwọ́ aago sẹ́yìn. Àpẹẹrẹ, ẹ jẹ́ ká wo àwọn ọmọ Ísírẹ́lì, á ní wípé kí ni àkókò tó yẹ kí wọ́n kúrò nílẹ̀ Egypt kọ́ ni wọ́n kúrò nílẹ̀ Egypt. Kí ló fà á? Nítorí wípé kí ni àwọn ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé lásìkò kan, á rí pé wọ́n kọ̀ láti gbé. Wọ́n sì kí ni wọ́n ń jẹ fà, wọ́n ń ṣe fàájì lọ, nítorí pé wọ́n wò wípé níbi táwọn wà yẹn, àwọn ń jẹ, àwọn mu lọ́dọ̀ títí wọn, wọ́n ti débi tí wọ́n lọ. Ní wọ́n bàjẹ́ pé kí ni ibi tí wọ́n lọ gangan tí ń ṣe ilẹ̀ wọn, ó sì wà níbẹ̀. Ibi tí wọ́n wà yẹn, wọ́n wà nínú ìgbèkùn òkò ẹrú àwọn amúnisìn. Ṣùgbọ́n torí pé wọ́n ti ń jẹ, wọ́n ti mu lásìkò tí ara ò ní wọ́n, pẹ̀lú gbogbo wàhálà táwọn èèyàn fi jẹ wọn, ó rí pé ọbẹ̀ tàbí káwọn wọn ṣẹ̀ṣẹ̀ mọ́ lọ ibi táwọn ṣẹ̀ṣẹ̀ mọ́ ṣe kí ni ṣe wàhálà bó làwọn ó sì jẹ lọ fúnra ra wọn. So bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lónìí. So Ọlọ́run pè mí àti sákèsí pé kí ni ká jẹ́ ni tí ó sì kí ni tó ń rẹ ara rẹ̀ sílẹ̀ pátápátá nínú ọ̀wọ̀ agbára Ọlọ́run. A sì rí i pé Ọlọ́run yóò mọ̀ ṣe gbogbo ní àkókò rẹ̀. Ó rí wípé kí ni àkókò tí ọba yẹ kó ní igbá, ọlọ́wọ́ mo fi gbá lé ọ lọ́wọ́. Àkókò tó bá yẹ kó ní àwo, ọlọ́wọ́ mo fi àwo lé ọ lọ́wọ́. Àkókò tó bá yẹ kó ní mọ́tò, ọlọ́wọ́ fi mọ́tò lé ọ lọ́wọ́. Àkókò tó bá yẹ kó ní lọ́wọ́ fi lé ọ lọ́wọ́. Kò sí ohun kan tí ó tà sí tí ó kọjá àkókò rẹ̀, nítorí pé kí ni ọ̀rẹ́ ara rẹ̀ sílẹ̀ nínú ọ̀rọ̀ agbára Ọlọ́run. Ó jẹ́ ẹni tí ó ń jẹ́ kí Ọlọ́run kó máa darí ayé rẹ̀, kó máa jẹ́ alákòóso ayé rẹ̀. Ẹni tí ọ̀rẹ́ ara rẹ̀ sílẹ̀ nínú ọ̀rọ̀ agbára Ọlọ́run kò lè sọ pé kọ́lọ̀ kó sọ̀nà òun rere, ìtí ó dúró lórí pé òun mọ̀ ṣe gbogbo nípa agbára, ọgbọ́n, ìmọ̀ àti òye rẹ̀. So yóò mọ̀ sọ pé kí Ọlọ́run kójú lẹ́gbẹ̀ẹ́ kan, àbí kọ́lọ́run kó wà lẹ́yìn, òun wà níwájú, yẹ pé òun lọ́wọ́ mọ̀ fọlọ́run mọ̀nà. Ìjọ lè ṣe é ṣe bí? Ẹ bá bí léèrè ọ̀nà wo lọ́mọ̀ tí sọ pé kọ́lọ̀ òdó lẹ́yìn, kó wọ́n wà níwájú láti mọ darí rẹ̀, láti mọ fi, láti mọ mú mọ̀nà. So mọ̀ dán wò, jẹ́ kí Ọlọ́run kó gba ìdarí àti ìṣàkóso gbogbo. Ẹni tí ó bá lè rẹ́ra rẹ̀ sílẹ̀ kò lè gba ìdarí Ọlọ́run. Ẹni tí ó sì lè gba ìdarí Ọlọ́run, kò sí àdáni, ọ̀nà rẹ̀ kò lè já sí rere. Bí ṣe ń já sínú kòtò kan, yóò mọ tinú kòtò míì bọ́ sínú kòtò míì. Bí ṣe ń bọ́ sínú wàhálà kan, yóò tún mọ bọ́ sínú wàhálà míì. Àti bọ́ nínú wàhálà yẹn yóò nira fún lọ́pọ̀lọpọ̀. So fún ìṣe yìí, Ọlọ́run pè mí àti ẹ ṣàkíyèsí pé kálukú wa ṣàkíyèsí ní kíbi yóò ta lè wà lágbàáyé wípé kíni ká jẹ́ni tó ń rẹ ara rẹ̀ sílẹ̀ nínú ọ̀rọ̀ agbára òun Ọlọ́run àlàyé, òun ó sì mọ ṣe gbogbo ní àkókò tó yẹ àti ní àkókò tó wọ̀. Kí n tó tẹ̀síwájú, á rí i pé kí ni ààrẹ ní sílẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lọ́fà tó jẹ́ pé àkókò tó bá yẹ kẹ́lòmíì ò gbé gbèsè láti lọ bọ́ sí ìpele tọ́kàn, kì í lè gbé gbèsè, nítorí pé kí ni Ọlọ́run ọmọ kan sí, ṣùgbọ́n kò ní mọ̀ pé Ọlọ́run kan sí òun, kó tẹ́lẹ̀ mọ́ pé Ọlọ́run ẹnìkan bò òun sọ̀rọ̀. Ọlọ́run tún tarí rẹ̀, á rí i pé kò tún ní sún, yóò tún dá síjà pé ẹnìkan kan mọ́ yọ̀ òun ní ẹnu láì mọ̀ pé wọ́n ti lọ sí ibi rẹ̀. Ṣùgbọ́n tó rẹ̀ sílẹ̀, á rí i pé ìmọ̀ mọ àkókò àtìgbà tí Ọlọ́run bá ń pèsè àkìsí láti gbé ìgbésẹ̀ tí ọkàn síwájú. Ẹ mọ́ kó gbogbo àníyàn yín lé, nítorí tí òun ń ṣe òun ní nítorí òun ń ṣe ìtọ́jú yín. Òun lẹni tó ń ṣètọ́jú ti tèmi, èèmọ̀ títí ẹ̀. Òun lẹni tí ń pa mí mọ́, òun lẹni tí ń ṣàbòbò mi, òun lẹni tí ń fún mi ní jíjẹ àti mímu. Òun ló mú kí ohun gbogbo kó máa rọrùn fún mi láti ṣe gbogbo tí mo ń ṣe yìí, gbogbo bí mo ṣe wà níwájú yìí. Tí ó bá sí tọ́lọ́run ni, èmi ọmọ kí ni mo fẹ́ wí? So ìdó tó mọ̀ sí wípé kò sí nǹkan tó kù mí kù ju pé kí n kó gbogbo àníyàn mi lé. Tá bá tún pé ká kó gbogbo àníyàn wa lé, ìtọ́ pé òun ní ṣe ìtọ́jú wa, ìtọ́ túmọ̀ sí wípé kí ni képe Ọlọ́run, Olúwa, ìwọ ọ̀rọ̀ ayé mi dọwọ́ rẹ̀, ṣe ọ̀nà mi ní rere. Ọlọ́run nìkan ló lè sọ ènìyàn ní rere, tọ́lú ènìyàn ó sì dá sí rere. Wo, kò sí bí wòlíì náà ṣe lè ní ipa àtàgbàdà tó kó lè ní ẹ̀bùn Ọlọ́run tó, tọ́lọ́run bá sọ̀rọ̀ ní rere, wòlíì kan ò lè sọ̀rọ̀ rẹ ní rere. Ìjọ túmọ̀ sí wípé kí ni kì í ṣe pé àwọn wòlíì yẹn wọn ò ní ẹ̀mí mímọ́ Ọlọ́run àtàgbára Ọlọ́run. Ọlọ́run bá wọn rí, Ọlọ́run bá wọn sọ̀rọ̀, Ọlọ́run bá wọn sọ̀rọ̀. Ṣùgbọ́n níwọ̀n bá tọ́ bá tó lórí pé kí ni kí Ọlọ́run kó jókòó tiẹ̀ sẹ́gbẹ́ kan, ó wá lọ gbára lé wòlíì, àbí lọ gbára lé aládùá, ọlọ́gbára lé oníṣègùn, ọlọ́gbára lé aláwo, ọlọ́gbára lé àfà, ọlọ́gbára lé ẹ ẹ bẹ́ẹ̀ ti pè àwọn yẹ̀mí wò wé fìdíbìdì mo yẹ fìdí mi rún tí bá rùn bí òrùn, agbára ewé àti egbò, oṣó, àjẹ́, ìbìrì, ẹlẹ́gbọ́n ológun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbọ́, ọ̀nà rẹ kò lè já sí rere, ibi ní ọmọ já sí lójoojúmọ́. Kò sí ẹni náà tó lè dán wò, nítorí pé kí ni Ọlọ́run nìkan ní fọ̀nà rẹ̀ ní sọ̀rọ̀ ní rere. Àwọn onítọ̀ lọ bá, aládùá tó lọ bá, oníṣègùn tó lọ bá, pásítọ̀, rẹ́fẹ̀n, gbogbo àwọn tó lọ bá wọ̀nyí, ohun tọ́lọ̀ bá bá wọn sọ ni wọ́n lè sọ. Ohun tọ́lọ̀ bá bá wọn sọ wọn, ìtọ́lọ̀ bá fi pamọ́ fún wọn, kò sí nǹkan tí wọ́n fẹ́ ṣe, wọn ò lè rí ìran rí. Tọ́lọ̀ bá fi kan pamọ́ fún ẹnikẹ́ni nínú wọn, tó bá rí ìran rí, ẹ jẹ́ pé kí ni Bẹ́ẹ̀ ti pè agbára òkùnkùn kan ló lò láti fi rí. So agbára òkùnkùn tó sì fi rí ẹ, tó bá fi lè tọ́ ọ sọ́nà, má jẹ́ kí n kúrọ́ fọ wo, o ti bá Sátánì àti ìjọba òkùnkùn, o ti bá wọn múlẹ̀ nìyẹn. So ní kúkúrú èdè, ohun tá à ń sọ ni wípé kí ni? Ọlọ́run nìkan ṣoṣo lẹni tí ń fi ní mọ̀nà. So fún jẹ́ yìí, kó gbogbo àníyàn rẹ lé, kí kó gbogbo àníyàn mi lé, òun yóò ṣe kí ni? Yóò sì mọ̀ sí gbogbo ọ̀nà mi rere, yóò mọ̀ sí gbogbo ọ̀nà rẹ ní rere. Tó ń jẹ́ kí tó ń fọ, jẹ́ kí tó fi lé, jẹ́ kí tó fi kan lè fọ wo gbogbo àwọn tí wọ́n fi ènìyàn ṣe ìgbẹ́kẹ̀lé wọn, tí wọ́n lọ kó àníyàn wọn lé ènìyàn lọ́wọ́, tí wọ́n lọ kó àníyàn wọn lé pásọ̀ àti wòlíì lọ́wọ́. Tẹ̀bí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, àwọn wòlíì, àwọn pásọ̀, àwọn ènìyàn náà ni wọ́n tún jẹ́ ogun ayé wọn, nítorí pé kí ni? Wọ́n ràn wọ́n lọ́wọ́ tán, wọ́n gbá wọn gbọ́kùnrin wọn tán. Nígbà tó yá, wọ́n tún bẹ̀rẹ̀ sí gbé wọn sórí àwọn ìpele ìgèdèké kan láti mọ̀ sọ pé bó o ṣe báyìí, tí wọ́n ti gbà pé àwọn làwọn ṣe báyìí, àwọn làwọn ṣe báyìí, jẹ́ pé wọ́n sì tún ba ayé ọ̀pọ̀lọpọ̀ jẹ́. Mo tẹ̀ tún gbọ́ kankan, bóòtọ́ níbi irọ́ níbọ̀ èmi ò rí, ṣùgbọ́n mo gbọ́ pé kí ni, àwọn kan tẹ̀ tún wá, àwọn tẹ̀ mọ́ tan àbẹ́là ni, àwọn kan wà náà ni wọ́n mọ́ tàn ni. Tí wọ́n bá ti ṣe kí ni, àwọn náà ni wọ́n gbàdúrà, àwọn ó sì gba, àwọn ó ṣàwọ́ pé kọ́nà yóò dára, tọ́nà bá ti dára, nítorí wọ́n bá ti nílò nǹkan látọ̀dọ̀ rẹ, tí wọ́n bá ti pè ọ́, tó bá ti dá wọn ló báyìí, wọ́n sì lọ síbi látà yẹn, wọ́n sì mọ yín iná yẹn lẹ̀. Yẹn pé bá sì ń yíran látà yẹn lẹ̀, bẹ́ẹ̀ náà ni ogun tó mọ wọnú ayé nínú ayé ń tàn. Tí wọ́n bá ti ń yín àbẹ́là yẹn, mọ́ pa àbẹ́là yẹn, tí wọ́n ti pa àbẹ́là yẹn báyìí, bẹ́ẹ̀ ni wàhálà tó dé sínú ayé ń tàn. Yẹn pé ogun tí wọ́n mú kó nu ayé ń tàn yóò tún padà sínú ayé, yóò wá tó burú ju àtẹ̀wá lọ. Tó tàn bá tún padà wá, wọ́n á tún gbé sí àwọn ẹ̀ẹ́dẹ́gbẹ̀rẹ̀ tí pé òdiwọ̀n kan tó tún ga tó alákọ̀ọ́kọ́ lọ láti lè gbà tọwọ́ rẹ̀, wọ́n tún fara ní bí ó ṣe lọ. Ṣùgbọ́n Ọlọ́run kì í ṣe bẹ́ẹ̀. Má gbẹ́kẹ̀lé bàbá, ìyá, ẹbí, ará, gbogbo àwọn wọ̀nyí wọn kò lè sọ̀rọ̀ rẹ ní rere. Ọlọ́run nìkan lolùtọ́jú òtítọ́ tó lè sọ̀rọ̀ rẹ ní rere. So kó gbogbo àníyàn rẹ lé ìtọ́nà sọ̀rọ̀, ó ní òun lolùtọ́jú rẹ, òun lolùtọ́jú rẹ, òun lolùtọ́jú mi, òun lolùtọ́jú gbogbo ènìyàn pátá. Kálukú wa ká kó àníyàn rẹ wa lé, a sì rí i pé Ọlọ́run yìí yóò ní ọmọ sọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa ní rere, yóò mọ̀ sọ̀rọ̀ mi ní rere, yóò sọ̀rọ̀ tẹ́lẹ̀ ní rere. Ohun kan tó ọkàn nídìí náà ló ti sọ fún wa yẹn. Jẹ́ ẹni tó rẹra rẹ̀ sílẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, agbára rẹ̀, olùgbé yóò sì mọ̀ ṣe gbogbo ní àkókò rẹ̀. Kó gbogbo àníyàn rẹ̀ lé, gbẹ́kẹ̀lé, olùgbé yóò ṣe gbogbo rẹ̀ ní rere. Kò tó sí ìdààmú, ìkorò àti wàhálà fún ayé rẹ̀ mọ́. Bí gbogbo kan ṣe lè kókó tó ní àgbáyé tí gbogbo èèyàn pariwo, ó rí i pé ìrọ̀rùn ní ọmọ bá dé. Lóòótọ́ ó lè wà ní àwọn agbọn kan tó ṣe kíní o, ṣùgbọ́n ó rí wípé ọmọ nídìí láti mọ dúpẹ́ lọ, ayé rẹ̀ yóò tún mọ dùn ju àwọn tí wọ́n tún lówó lọ, ọkọ̀ yóò tún balẹ̀ tó àwọn tí wọ́n tún lọ́la tí wọ́n ní gbogbo nǹkan lọ, nítorí pé kíni? Ọlọ́run ṣe ọ̀nà rẹ̀ ní rere. Agbára àti okun láti mọ rí ojú rẹ̀ àti rẹ̀ fásitì darí àtọ̀nà Ọlọ́run gbogbo wa, Ọlọ́run gbogbo ẹnì kọ̀ọ̀kan wa, ọ̀nà wa yóò sì mọ jẹ́ rere nípa agbára àti àṣẹ Ọlọ́run láàyè nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé wa, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún títí bàtà agbára nínú ayé mi láti lè sọ bí di alágbára nínú rẹ ní àkọ́tún, pàápàá jùlọ láti jẹ́ kí èmi kí ó sì wípé ìwọ àníwọ̀ nìkan ṣoṣo lolùtọ́jú mi tó sì ń tọ́jú, ó sì mọ̀ tọ́jú nígbà gbogbo. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé ṣe èyí fún àánú rẹ lórí ayé mi, èyí fún títóbi rẹ lórí ayé mi, èyí fún agbára rẹ lórí ayé mi. Olúwa, àìrípasẹ̀ kọ́ rẹ bí tó tún fi kọ́ tó tún fi bọ́ mi láwùrọ̀ yìí, àìlájẹ́ kọ́ yé mi wípé àní ìwọ nìkan ṣoṣo, àìní olùrànlọ́wọ́ tuntun, alátìlẹ́yìn tuntun, olùtọ́jú, àní olùfinimọ̀nà mi. Olúwa, ọmọ ṣe o, ológo jùlọ, ọmọ ṣe o. Bàbá, mo yìn ológo, bàbá mi mímọ́ fún ìfọkànbalẹ̀ ayọ̀ èyí tí wọ́n tó fún mi sẹ́ àní ọjọ́ tuntun ní. Olúwa, ọmọ ṣe àìlájẹ́ kí èmi kó ṣe ju àti wá lọ, àìláti mọ gbé ọ̀rọ̀ láti mọ kó bu àníyàn mi lé ọ lórí wípé ìwọ lọba tó ń yanjú ìṣòro ayé mi, ọba tó ń ṣètọ́jú mi. Ògo, ògo, ògo ní forúkọ bàbá àgbà tí mo yàn ológo fún ìtọ́jú ńlá ńlá ni èyí tí wọ́n tọ́jú mi ní gbogbo ọ̀nà, fún jẹ́ agbára inú ayé mi ní gbogbo ọ̀nà. Ìbà rẹ ni mo ṣe, bàbá mi mímọ́, ìbà rẹ ni mo ṣe, ológo jùlọ, ìbà rẹ ni mo ṣe, lórí ọ̀fẹ́ ìbẹ̀rẹ̀ òpin àrùn gbogbo. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àjùlọ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, èyí fún ìjẹ́rìí wà láàyè rẹ ní àkọ́tún nínú ayé mi ní òwúrọ̀ yìí, láti mú kí gbọ́nà mi kó túbọ̀ mọ́ já sí rere ju bó tàti wá lọ, láti mú kí ìyanu ayọ̀ kó túbọ̀ mọ́ farahàn nínú ayé mi ju àti wá lọ, kí ọ̀rọ̀ mi kó túbọ̀ mọ́ já sọ pé já sí ìjú tàti wá lọ. Bàbá, gba ọpẹ́ àti ìmí àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo yẹn padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Èyí fún agbára àti àṣẹ rẹ tí wọ́n tuntun fẹ́ jáde ní òwúrọ̀ yẹn, àyè láti mú kí ayé mi kó túbọ̀ kún fún ìyanu àtagbára àti wá lọ o, láti mú kọ́ mi kó túbọ̀ já sí ire àti wá lọ, láti mú àyíké mi túbọ̀ bọ́ tinú ayé bọ́nú ayé ògo bọ́nú gbẹ́nu bọ́nú gbẹ́ àti wá lọ. Olúwa, mo sọ wípé o ṣé. Ọlọ́run ayé, mo sọ wípé o ṣé. Alágbára, mo sọ wípé o ṣé. Èyí fún àṣẹ àtagbára rẹ yìí tí wọ́n tó mọ mi gbọ́dọ̀ òwúrọ̀ yìí, àyè láti mú kí gbogbo tí ń ṣe àìrí ọ̀nà ire, ayọ̀, ìgbéga, ìṣòro gbogbo àkótúbọ̀ ṣèjọ kó bọ̀ sí fún àti wá lọ, àìkọ́dọ̀ ní kó tó wà láfún àti wá lọ. Ìjẹ́ pé ayé mi ò tún mọ̀ dàbọ̀ àṣekúrò kankan mọ́. Ọlọ́run, mo mọ rírì rẹ nínú ayé mi, mo mọ rírì títóbi rẹ nínú ayé mi. Àní mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, àní mo gbórúkọ rẹ ga, mo fọpẹ́ fún ọ, àní mo fìyìn fún ọ, mo sọ pé o ṣé Ọlọ́run àjùlọ. Bàbá ìmọ̀ gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn ní gbogbo ọ̀nà. Àní mo sọ wípé o ṣé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, nítorí pé tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, àjùlọ ni, ìtẹ́nikẹ́ni ò lè yẹ lọ́wọ́ àbí dá dúró ni. Mo ilẹ̀kùn oríire ó ṣí fún mi pápátá, oríire ayọ̀ gbogbo ó dìrọ̀ fún láti mọ̀ ṣe nípa àṣẹ àtagbára rẹ̀ tí wọ́n ti mú mi gbọ́ ni. Bẹ́ẹ̀ ni àṣepé ayọ̀ rere ó ti bẹ̀rẹ̀ nínú ayé mi tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Ìwọ Ọlọ́run aláṣepé ayọ̀, àní fún àṣẹ àtagbára rẹ ìtí wọ́n ti mú mi gbọ́ ní òwúrọ̀ yìí. Ìjẹ́ pé ó ti yí ìdáyé padà sí rere. Ìjẹ́ pé ayé mi ó dọ́bẹ̀rẹ̀ sí ní fọdún ògo báyìí. Àní orere ayọ̀ gbogbo àyà ó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ayé mi sẹ́. Àní orere ayọ̀ gbogbo ó bẹ̀rẹ̀ sí ó di rọ̀ fún mi láti mo ṣe láti àkókò lọ. Bẹ́ẹ̀ ni àní mo jẹ́ tí ó bẹ̀rẹ̀ sí ní ìgbéga bọ́ọ̀lù gbà mí ṣe lóko bọ́ọ̀lù ọlá bọ́ọ̀lù ọlá ìdóbùkún bọ́ọ̀lù bùkún ọ̀nà ire gbogbo ọlá fún nípa agbára àti àṣẹ rẹ. Ayé mi, àní mi ò tún dábò, mi ò tún rákòrò nínú ìrìnàjò ayé mi mọ́ṣẹ́. Bẹ́ẹ̀ ni ní orúkọ Jésù, nígbà gbogbo èmi ọmọ rere gbà láti fi gbogbo adé àkọ́tún nípa agbára àti àṣẹ. Olúwa, mo sọ wípé o ṣé. Ológbòjọ, mo sọ wípé o ṣé. Olórọ̀fẹ́, mo sọ wípé o ṣé. Èmi àní mo bẹ̀rẹ̀ mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, nítorí pé gbogbo ìdáwọ́lé mi àní ó bẹ̀rẹ̀ sí yọrí sí rẹ láti àkókò lọ. Gbogbo ìdáwọ́lé mi ó bẹ̀rẹ̀ sí já sópé já sí já sí pé láti àkókò lọ. Gbogbo ìdáwọ́lé mi ó bẹ̀rẹ̀ sí já sáyọ̀ láti àkókò yìí lọ. Bẹ́ẹ̀ ni àní ilẹ̀ ìrírí ayọ̀ mi tó ga tó lògùn jọ, àní ó bẹ̀rẹ̀ láti àkókò yìí lọ. Ẹ̀mí àwọn olùbàbà, gbogbo orúkọ rẹ ga. Àjùlọ, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Àní mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé bàbá, mo sọ wípé o ṣé ọba, àní mo sọ wípé o ṣé ẹ̀mí mímọ́, nítorí pé àní kò tún nira fún mi láti mọ kóore, àní kò tún nira fún mi láti mọ gbóòrò rẹ ṣe, àní kò tún nira fún mi láti mọ lé oore rẹ bá. Àní gbogbo ọ̀nà, àní gbogbo nǹkan dìrọ̀ fún mi, nítorí pé ìwọ aláṣepé ayọ̀, àní wọ́n ṣe àṣepé ayọ̀ ní ayé mi, wọ́n bẹ ṣe oríire múlẹ̀ ní ayé mi. O ṣé bàbá mi mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún Ọlọ́run, àánú ṣàánú fún mi. Dárí gbogbo tí ń ṣẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àánú ni mo béèrè fún Ọlọ́run ayérayé, bàbá ṣàánú fún mi. Dárí gbogbo tí ń ṣẹ̀ṣẹ̀ àtàṣírí mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àánú ni mo béèrè fún ológo jùlọ, bàbá lórí torí tẹ̀mẹ́ wa bójú wò látòkè wa, Olúwa ṣàánú fún mi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Tí gbogbo agbára ni tó fi jọ́ Ọlọ́run ni, àti tí gbogbo ọ̀nà tó bá fi jọ́ Ọlọ́run ni, bójú wò látòrí tẹ̀mẹ́ bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Gbogbo tí ń ṣe ló kọjá ẹ̀ṣẹ̀ mi nù, Olúwa sọ mi di mímọ́. Àánú tí ọ̀lẹ́ mẹ́tò lódiwọ̀n ni mo béèrè fún, bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí o, Olúwa sọ mi di mímọ́. Ní gbogbo orúkọ Jésù mi, Olúwa dárí mi, sọ mi di mímọ́. Bójú wò látòkè bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì, Olúwa sọ mi di mímọ́. Àìfẹ́ àjùlọ àti tóbi agbára rẹ̀, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àánú tí ológo tó dẹgbẹ́ jù mí tó kò wáyé tí wọ́n bá dárí jì ní ìdáríjì gbà, Olúwa bá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àánú rẹ̀, ayé mi kó kún fún mímọ́ fún gbogbo ògo àti lógo rẹ̀, bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́ sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé bàbá, ìrìbọmi àkọ́tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún. Bàbá, ọ̀yá ṣe fún mi. Ìrìbọmi àkọ́tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún. Olúwa ṣe fún mi. Gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ ibi búburú àdára èyí tí a ti kọ́ nípa tèmi, àbí èyí tá à ń kọ́ lọ́wọ́, àbí èyí tá a tún sì ti kọ́, gbogbo wọn pátá ọ̀yá kó di píparẹ́ báyìí. Àti ohun tá a kọ́ ni o, àti ibi tá a kọ́ sí ni o, àti ẹni tí ń kọ́ ni, àti ohun tí wọ́n fi ń kọ́ ni, àti ẹni tí ń bẹ náà, àti ẹni tí a bẹ náà, gbogbo wọn àìkú wọn di píparẹ́. Ìrìbọmi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi ní àkọ́tún. Kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn ọ̀ka ènìyàn, Sátánì, ègún, èpè àti májẹ̀mú ìran, àyìn tó lè mọ̀ tí ń jà láìsí bí àṣẹlẹ̀ tí ò lè tutù, Olúwa, àní lórí ayé mi àti gbogbo ṣe tèmi tó kó di aláìlágbára sẹ́. Tábà rí ibikíbi kan tó ti ní pàtàgbára, ó yá, àkójì fatu gbogbo kó sì di bíbá ṣe kán mọ̀ sí ní pàtàgbára kan lórí ayé mi àti gbogbo tí ṣe tèmi mọ́. Ìrìbọmi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi.
Kí ni àwọn nǹkan tó wà nínú ayé mi tí ò fògo àti fún ọ tí inú Ọlọ́run ò dùn sí? Mọ́ wo bó ni ó ṣe ká mi, bó ni ó ṣe dùn mí tó, fa àwọn tuntun gbogbo kò nu ayé mi. Olúwa dáná sun wọn. Ẹ̀jẹ̀ Jésù fi fọ̀ dànù kò nu ayé mi, kọ́mọ̀ sí ku eruku kan tó kéré jù lọ. Ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi. Ọ̀yá ní gbogbo ọ̀nà, wá túbọ̀ dá mi láre ju bó ṣe dá mi láre lọ. Jẹ́ kí túbọ̀ mọ́ ìdáláre gbà ju bó ṣe rí gbà lọ. Jẹ́ kí túbọ̀ mọ́ jẹ́ ìdáláre ju tàtẹ̀wá lọ. Níbi gbogbo, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níwájú ẹni yóò kó wù kí o lè jẹ́, orílẹ̀-èdè yóò kó wù kí n lè wà. Ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù, Olúwa ṣe fún mi. Oore ọ̀fẹ́, àánú, ojúrere, ìrànlọ́wọ́ àti ìgbéga àti ìṣelógo àti ìgbéga rẹ àti tènìyàn gbogbo, kí túbọ̀ mọ́ ní wa bó ṣe rí gbà lọ. Kọ́nà kó tó mọ́ já sí bó já sí lọ. Ẹ̀rí ayọ̀ mi kó wá tayọ ju tàtẹ̀wá lọ pẹ̀lú ògo tó ga jùlọ. Wá orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé ò wà ní ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ọ̀sán ní Káfárì mo béèrè fún, Olúwa ṣe fún mi ní àkọ́tún. Ìyá tó bọ̀ ṣe ìrìbọmi ọ̀tun fún mi ní àkọ́tún. Àìní ẹ̀jẹ̀ Jésù Kristi ọ̀sán ní Káfárì ni. Àìní kí ni gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ bí gbogbo àdára gbogbo èyí tí a ti kọ nípa mi ni, àbí èyí tí a kọ nípa mi lọ́wọ́, àbí èyí tí a túbọ̀ kọ nípa mi ni. Ọ̀yá àti ohun tí a ti tí ohun tí a kọ, àti ibi tí a kọ sí, àti ohun tí wọ́n fi kọ́, àti àwọn tí ń kọ́, àti àwọn ọwọ́ tí ń kọ́, àti àwọn tí ń bẹ lọ́wọ́, àti tí a bẹ lọ́wọ́ ẹ̀. Àní orúkọ Jésù ya gbogbo ẹkún ó di píparẹ́ báyìí. Ní orúkọ Jésù ya gbogbo ẹkún ó di píparẹ́. Àní orúkọ Jésù gbogbo ẹkún ó di píparẹ́. Àní orúkọ Jésù gbogbo ẹkún ó di píparẹ́. Àní okòwò yóò ta kọ nípa mi níbi ní gbogbo ní àdá, àbí ìta kọ lọ́wọ́, àbí ìta tuntun pàtó tá tuntun àti mọ́ ọkọ sẹ́. Olúwa, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀yà fi pa gbogbo rẹ̀ pátá, àtọwọ́ tó ń kọ́, àti ohun tí wọ́n fi ń kọ́, àti ibi tí wọ́n ń kọ́ sí, àtàwọn tí wọ́n ń kọ́, àti tí bẹ́ẹ̀ àti tàbí lọ́wọ́ ẹ̀. Gbogbo wọn ní orúkọ Jésù àkí wọ́n di píparẹ́ báyìí ní orúkọ Jésù Kristi. Àgbọ̀ kó di píparẹ́ ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ọ̀sẹ̀ káfàrí mo béèrè fún. Ọlọ́run ayé àṣìṣe fún mi sẹ́. Àní ìrìbọmi tuntun ayọ̀ ní ọ̀tun àìnú ẹ̀jẹ̀ Jésù Kristi ọ̀sẹ̀ káfàrí mo béèrè fún. Olúwa ṣe fún mi. Ọ̀yá àní kí ni gbogbo tí ṣiṣẹ́ àṣeparí àwọn ènìyàn Sátánì àtàrí kèrèkèrè, ègún, èpè àti májẹ̀mú rẹ̀, èyí tó bọ́jà wọlé nínú ọ̀rọ̀ mi tí bàbá mi ti àjẹ. Olúwa, àìlórí ayé mi kí mo jẹ́ lágbára sẹ́, àìlórí ayé mi kí mo jẹ́ lágbára, àìlórí ayé mi àti gbogbo tí ṣe tèmi kí mo jẹ́ lágbára, àìlórí ayé mi àti gbogbo tí ṣe tèmi kí mo jẹ́ lágbára. Èyí jẹ́ àní apá kan bẹ́ẹ̀ bí àyè tí wọ́n ti ní pàtàkì àbí ọ̀yá láti àkókò lọ ní orúkọ Jésù Kristi ya gbàgbára lọ́wọ́ wọn. Ọ̀yá fa oṣù gbogbo ti gbogbo. Ọ̀yá àìlórí wọn dànù pátá, àìjọ wọn àìkí wọn lágbára pátá, àní gbogbo tí ṣẹ̀ṣẹ̀ parí sí ọ̀ka òkùnkùn àwọn ìkànnì ègún, èpè àti májẹ̀mú gbogbo pátá, àní ètò ọjà onírúurú àmẹ́lú àní ọkọ̀ lógo rẹ̀, ègún àti gbogbo àti gbogbo àti gbogbo àní ọkọ̀ gbogbo ní pàtàkì lórí ayé mi sẹ́. Àní ìrìbọmi ọ̀tun lè jẹ́ yà ṣe fún bàbá ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi tó àní ẹ̀jẹ̀ yà ṣe fún ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà wá jẹ̀mí rí jẹ́ ayé mi sẹ́. Àní gbogbo tó wà nínú ayé mi tí ó fògo fún Ọlọ́run aláṣẹ, àní gbogbo tó wà nínú ayé mi tí ó múnú Ọlọ́run aláṣẹ, ọ̀yà kó di fàtí gbogbo kó do ayé mi, àní kó di fàtí gbogbo kó do ayé mi. Ẹ̀jẹ̀ Jésù yà fi fọ̀ dànù láì kú eru kọ́kọ́ tó kọ́rẹ́ jùlọ. Ayé mi kò di mímọ́ pátá fún ògo àti ìlógo rẹ̀. Ayé mi kò di ohun àmúyangàn fún Ọlọ́run aláṣẹ. Ayé mi kò di ohun àwòkọ́ṣe àtàpẹrẹ fún Ọlọ́run aláṣẹ. Àní gbogbo jáde àbí kí wọ́n jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ ní gbogbo jáde mi. Ọlọ́run, àní gbogbo tó wà nínú ayé mi tí ó fògo fún Ọlọ́run aláṣẹ, ohun gbogbo tó wà nínú ayé tí ó múnú Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù yà fi fọ̀ dànù láì kú eruku kan tó kéré jùlọ. Àní fàtí gbogbo kó ayé mi láì kú eruku kan tó kéré jùlọ. Bàbá, àní ogun ayé mi kó bẹ̀ sí fọdún ògo rẹ̀. Ayé mi kó bẹ̀ sí jẹ́ ohun àmúyangàn fún Ọlọ́run aláyé. Ayé mi kó bẹ̀ sí jẹ́ ìmọ́lẹ̀ fún Ọlọ́run aláyé. Ayé mi kó bẹ̀ sí jẹ́ ohun ọ̀dùnnú fún Ọlọ́run. Àní ìjọba kó bẹ̀ sí bọ́ sọ́dọ̀ lọ́wọ́ mi. Mo kẹ́ o ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi. Ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Olúwa ṣe fún mi sẹ́. Ọ̀yá bàbá, àní ní orúkọ Jésù Kristi, ju ti àtẹ̀yìnwá lọ. Ọ̀yá wàá túbọ̀ dámilá ju bó ṣe dámilá lọ. Àní wàá túbọ̀ sọ mi jẹ́ ìdáláre ju bó ṣe sọ mi dáláre lọ. Àní kí túbọ̀ rí dáláre gbà ju bó ṣe rí gbà lọ. Àní wàá túbọ̀ dámilá pátá ju bó ṣe wà lọ. Àní kí túbọ̀ rí dáláre gbà bó ṣe rí gbà lọ. Àní kí túbọ̀ jẹ́ ìdáláre ju bó ṣe dáláre lọ. Àní nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo, ní orílẹ̀ yòókù òkè wa, níbi kí kókó yẹ wa. Bàbá, àní wàá túbọ̀ dámilá ju bó ṣe dámilá lọ. Àní kí túbọ̀ jẹ́ ìdáláre ju bó ṣe dáláre lọ. Àní kí túbọ̀ rí dáláre gbà bó ṣe rí gbà lọ. Àní níwájú ènìyàn gbogbo, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, ní gbogbo jáde lásìkò gbogbo, gbogbo tí ọba ṣe pátá ní orúkọ ti Jésù Kristi. Ìmúkẹ́ o, ìrìbọmi tuntun ayọ̀ ní ẹ̀jẹ̀ Jésù Kristi yà ṣe fún mi. Àní ìrìbọmi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sì bàbá yà ṣe fún mi sẹ́. Ọ̀yá, àní ní orúkọ Jésù Kristi, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn rẹ, ìgbéga àti ìṣelógo rẹ, àní ọwọ́ ọ̀tún agbára tí gbé dájú gbé ló ti ṣe lógo tí wọ́n fọ ní ògo yẹn àti tí ènìyàn gbogbo yà kí bẹ̀rẹ̀ sí ní wọn gbàtà tí wọ́n lọ sẹ́, yà kí bẹ̀rẹ̀ sí wọn gbàtà tí wọ́n lọ, yà kí bẹ̀rẹ̀ sí wọn gbàtà tí wọ́n lọ. Ayé mi yà kọ́ bẹ̀rẹ̀ sí fọ nínú ògo tó àti wọn lọ. Ògo ayé mi kó búyọ pátápátá, ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí tẹ̀ pátápátá. Ọwọ́ àní òye ẹ̀rírí ayọ̀ mi yà kó pọ̀ kún fún ògo láti ọ̀tọ̀ tó yọ ní orúkọ Jésù Kristi. Àní gẹ́gẹ́ bí ọjọ́ sọ yọ tẹ́lẹ̀ kò lè yọ, ọ̀yà bẹ́ẹ̀ ni ògo mi yà kọ́ mọ̀ tán kọ́ mọ̀ bóyá àìláì tí ìdíwájú rẹ̀ kankan. Ọ̀yà ìṣeré kọ́ ìbàjẹ́ náà fún yọ bí àìsí wọn kankan. Àní ẹ̀rírí ayọ̀ mi wá lóògùn tó ga tó tóbi jọ ju àti wọn lọ́wọ́ pátá ní orúkọ Jésù bá sílẹ̀ mi lọ́rọ̀. Ọ̀yà dábìlì ẹsẹ̀ ìgbọ́n mi dà fún mi lẹ́yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta.
Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, bàbá, ní àkọ́tún. Olúwa, gbé wọ̀ mí lódìdí. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, ayérayé, ó yá, gbé wọ̀ mí lódìdí. Ó ní gbogbo ọ̀nà, bàbá, kí ni ohun tí ó lè mọ jẹ́ ìnira fún mi láti mọ rẹ́ra mi sílẹ̀? Ó yá, kó jẹ́ agbára nínú ayé mi. Iná ẹ̀mí mímọ́ àti agbára, ó yá, gbé wọ̀ mí lódìdí. Àní kí èmi wọ́n jẹ́ onírẹ̀lẹ̀ pátá ní gbogbo ọ̀nà, gbogbo ohunkóhun tó lè máa dí mi lọ́wọ́ láti jẹ́ onírẹ̀lẹ̀ níwájú Ọlọ́run àti nínú ọ̀rọ̀ rẹ̀ àti nínú agbára rẹ̀. Ó yá, àní kó di alágbára lórí ayé mi, kó di àtẹ̀pá fún mi. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àti ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, bàbá, ó yá, gbé wọ̀ mí lójijì. Àní agbára àti ẹ̀mí mímọ́ mo béèrè fún ní àkóso, Olúwa, gbé wọ̀ mí lójijì. Mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ayé rẹ, ní orúkọ Jésù, gbé wọ̀ mí lójijì. Ìjẹ́ pé gbogbo kó yòówù kó wò kó jẹ́ èyí tó bá lè mọ jẹ́ ìdíra àbí ìdíwọ́ fún àbí tó lè mọ jẹ́ ìdíra fún mi, àìpé kẹ́mi kí n mọ̀ sí rẹ̀ àmì sílẹ̀ níwájú rẹ nínú ọ̀rọ̀ rẹ àti nínú agbára rẹ sẹ́, Olúwa, àìkọ́ mọ jẹ́ àtẹ́pàtà àti gbé fún mi sẹ́, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ ni mo béèrè fún sẹ́, bàbá. Àìrí àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ mo béèrè fún ológo jùlọ, lórúkọ yà gbé wọ̀ mí lójijì. Àìrí gbà gbogbo lọ́jọ́ gbogbo gbogbo ọ̀nà mi, Olúwa, ìjẹ́ okòwò yóò tọ́ bá lè wà lójú ọ̀bẹ tó kò fẹ́ jẹ́ kó nira fún mi, àìláti mọ gbé ìgbà ayé ìrẹ̀lẹ̀ àìní nínú ọ̀rọ̀ àti agbára rẹ sẹ́, àyàkọ́ bẹ̀ sì di àtẹ́pàtà àti gbé láti rẹ sẹ́ mi. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́, máa kún fún agbára rẹ ní àkọ́tún. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ ní àkọ́tún. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní àkọ́tún mo bí fún agbé wọ̀ mí lójijì. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní àkọ́tún mo bí fún agbé wọ̀ mí lójijì. Ìjẹ́ pé kì yóò so ohunkóhun kan àní tí yóò mú kó ní àbí kó sọ̀rọ̀ fún mi, àìláti mọ gbé ìgbé ayé rẹ nínú ọ̀rọ̀ àti agbára rẹ sẹ́ ní gbogbo ọjọ́ ayé mi. Ìjẹ́ pé ìké ìjọba fún àhàn láti mọ jẹ́ ìnira fún àbí ìdíwọ́ fún mi, àìláti mọ gbé ìgbé ayé rẹ nínú ọ̀rọ̀, nínú òtún agbára rẹ ni àtẹ̀pàtà ìgbé yóò mọ jẹ́ fún mi pátá. Àyè ó ti mọ jẹ́ òun lòlúló àní àtẹ̀pàtà ìgbé àjẹtẹ̀pá ní orúkọ yóò mọ jẹ́ fún gbogbo náà. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́, máa kún fún agbára rẹ ní àkọ́tún. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, mo ń béèrè fún àkọ̀tun agbára àti ẹ̀mí mímọ́ rẹ sí. Mo ń béèrè fún àkọ̀tun agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Ìjẹ́ pé nígbà gbogbo lọ́jọ́ gbogbo ojú ayé mi ṣe, ayọ̀ àti àlàáfíà àti ìrọ̀rùn ní yóò mọ̀ bá dé fún mi láti mọ gbé ìgbé ayé èyí tó fògo fún ọ yẹn, pé ìgbé ayé ìrẹ̀lẹ̀ pátápátá nínú ọ̀rọ̀ rẹ àti agbára rẹ, láti mọ dúró, láti mọ mú, láti mọ dúró ṣeun gbogbo ní àkókò ìtọ́jú àti òyẹ̀tọ́ àti lọ́nà tó gbà wọ Ọlọ́run alààyè. Bàbá, kọ́ mi fún ní ẹ̀mí àtàgbára rẹ ní àkọ́tún. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, Olúwa, gbé wọ̀ mí lódìdí. Àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, ayé, gbé wọ̀ mí lódìdí. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, bàbá, ọ̀yá, gbé wọ̀ mí lódìdí. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo ọjọ́ ayé mi, ayọ̀ ńlá àti dúdú ní ayọ̀ mọ̀ jẹ́ fún mi, àní láti mọ gbé ìgbé ayé mi nínú ìrẹ̀lẹ̀ pátápátá, àní nínú rẹ, nínú ìfẹ́ rẹ, àní láti mọ ṣe gbogbo gẹ́gẹ́ bí àṣà àti ìfẹ́ rẹ, àní nípa gbígbé ìgbé ayé rẹ pátápátá ní gbogbo ọ̀nà. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Ìjẹ́ pé àní nínú àṣẹ rẹ, nínú àná rẹ, àní mi ó ti mọ ṣe gbogbo pẹ̀lú ìrẹ̀lẹ̀ ńlá tó ga tó tóbi jọ tó lẹ́gbẹ́ tó lójú wọn ni, àní nínú ọ̀rọ̀ rẹ àti agbára ńlá rẹ ni èyí tí mi ti mọ ṣe gbogbo nínú àwọn àkókò tó tàbí àkókò tọwọ́. Ìjẹ́ pé láti fi gbogbo wa, àní àkókò tó yẹ kó tó àní rẹ gbogbo àyọ̀ bọ̀ tó mi wá. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára mo bèbè ní àkọ́tún. Àní agbára tí ẹ̀mí rẹ mi kò tó ká gbọ́ kún fún ẹ̀mí àti agbára rẹ, àní láti mọ ṣe gbogbo nínú rẹ lẹ pátápátá nínú ọ̀rọ̀ rẹ àti agbára rẹ ni. Olúwa, àní kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ ṣe, àní láti mọ ṣe gbogbo nínú rẹ nínú ọ̀rọ̀ àti agbára rẹ. Èyí jẹ́ pé ní àwọn àkókò rẹ àti tó jẹ́ ní gbogbo ìgbó gbogbo àti àyè lọ́tọ̀ láti ọdún wa. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Èyí náà ẹ̀mí àti agbára rẹ mo fi wá gbé òun lójijì. Èyí náà ẹ̀mí àti agbára tí mo gbé ìgbé ayé rẹ lẹ pátápátá nínú rẹ, nínú àti lódodo, nínú agbára ọ̀rọ̀ rẹ àti àṣẹ rẹ. Bàbá, kún fún ẹ̀mí mímọ́ rẹ ṣe. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní àwọn àkókò kọ̀ọ̀kan tó yẹ fún mi láti mọ gbáre, kí ire ayé mi kọ́ mọ̀ sí tàsé mọ́ mi lọ́wọ́. Ẹ̀yà kí bẹ̀rẹ̀ sí ní gba ire ayọ̀ mi ní àwọn àkókò tó yẹ àti ní àwọn àkókò tó wọ́. Yẹn kí pé gbogbo tí ń ṣe àwọn ẹ̀tọ́ tó yẹ kó tẹ̀ mí lọ́wọ́ ní àwọn àkókò kọ̀ọ̀kan, ẹ̀yà kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Àṣepé ayọ̀ kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ní àtàkókò yìí lọ. Ayé mi tún gbọ́dọ̀ dààmú fún oore láti ṣe rere mọ́. Bàbá, kọ́ mi fún nẹ́mìí mímọ́ àti agbára rẹ ní àwọn àkókò tó yà, ní àwọn àkókò tó wọ̀. Ó yá kí n bẹ̀rẹ̀ sí ní gbárí ayọ̀ láti bí gbogbo. Àní ohun rere ayọ̀ kò tún gbọ́dọ̀ nira fún mi láti ṣe mọ́. Ayé mi tún gbọ́dọ̀ mọ ìdààmú àti kòrò mọ́. Àdúrà rẹ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní.
Ní orúkọ Jésù Kristi, àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lódìdí. Olúwa ju tàjẹ̀ wá lọ, àpọ̀ kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára ní ọ̀tún sẹ̀. Àní àpọ̀ kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára ní àtọ̀tún, ní ọ̀tún, ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní ní àwọn àkókò tó ní àwọn àkókò tó ní orúkọ Jésù, àkébẹ̀sí ní gbàrí ayọ̀. Àní àwọn orí ayọ̀ ayé mi ní àwọn orí ayọ̀ tó kàn mí ní ọ̀yá kébẹ̀sí gbà wọlé àtàkókò yìí lọ. Àní ní àwọn àkókò tó yà àti ní àkókò tó ní orúkọ Jésù Kristi, ọ̀yá kébẹ̀sí ní gbà àwọn orí ayọ̀ tó tọ́ síbi tó yẹ mí sẹ́. Àní orúkọ Jésù, bàbá kọ́ mi fún iná mímí àti agbára rẹ sẹ́. Àní àwọn àkókò tó ní àwọn àkókò tó, àní gbogbo àwọn tí ń ṣe ayọ̀ tó yẹ kó tẹ̀lé akọ́bẹ̀ sí wọlé tó mi wá báyìí. Àní àti gbogbo àkébẹ̀ sí gbà ayọ̀ tó tọ́ mi tó tọ́ sí mi sẹ́. Àní àwọn tó tọ́ mi akọ́bẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ sẹ́ ní orúkọ Jésù, kọ́ sí wọlé tó mi wá. Ọ̀yẹ́ ra bàbá, àní kọ́ mi fún iná mímí àti agbára ní àkọ́tún ní orúkọ Jésù rẹ sẹ́. Òun rere ayọ̀ gbogbo pátá, àní kọ́ bẹ̀ sí jíṣẹ́ fún báyìí láì mú ní àkọ́dá ní báyìí. Ayọ̀ àtàbà kébẹ̀ sí gbé oríire ṣe báyìí. Àní oríire ayọ̀ kọ́ bẹ̀ sí jíṣẹ́ fún báyìí láì mú ní àkọ́dá ní. Àní ìgbéga kọ́ bẹ̀ jẹ́ tìmí láì mú ní àkọ́dá ní. Ọ̀yà àní inú ògo ọ̀yà kébẹ̀ sí ní fún ọ pátápátá ní orúkọ Jésù àtọ̀dọ̀. Ọ̀dẹ gbogbo ọ̀yà kọ́ bẹ̀ sí já sí ìjà sí wa lọ. Ní orúkọ Jésù, bá kọ́ mi fún ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Èyí ní ẹ̀mí àti agbára ni mo gbé mi fún yà kọ́ gbé wọn dájú lọ. Àní ọ̀dẹ gbogbo kọ́ tó bẹ̀ já sí ojú já sí lọ. Ọ̀yà kọ́ mi fún ní ẹ̀mí àti agbára sí wa lọ sẹ́. Àní ní àwọn àkójọ ní àkójọ àní kébẹ̀ sí gbé oríire ṣiṣẹ́. Àní kébẹ̀ sí ní gbàrí àwọn láti gbogbo wa. Àní oríire gbogbo kọ́ bẹ̀ jẹ́ tìmí láti gbogbo Jésù Kristi. Àní kébẹ̀ sí lé gbogbo orí tíṣe rere bá sẹ́. Àní kébẹ̀ sí gbàrí àyọ̀ tó bá, àní kébẹ̀ sí tà ní gbogbo. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́, máa kún fún agbára rẹ. Èyí náà mímọ́ àtàgbà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún bàbá. Olúwa gbé wọ̀ mí lódìdí. Àkọ́tún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún ayérayé, Olúwa gbé wọ̀ mí lódìdí. Ọ̀yà nínú rẹ wá gbọ́ sọ bí di àpáta ìdìgbòlù, iná àti ara júròrò ní ọ̀tún ju tàtẹ̀yìnwá lọ, láti máa kọlù, láti máa lọ̀lọ́, láti máa jórun térútérú gbogbo ti Sátánì àti àrékérekè àti àwọn ìjọba òkùnkùn, gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú ọ̀ràn, èyí òwú kó wù kó jẹ́, gbogbo tí ń ṣe májẹ̀mú, èyí òwú tó lè mọ sọ pé òun fẹ́ mọ jẹ́ ìnira àbí ìdíwọ́ àbí àtakò fún ayé mi àbí fún ohunkóhun kan tí ń ṣe tèmi láti ṣe rere, láti mọ gbilẹ̀ fún rere. Olúwa sọ mi di iná àti àrà àtàpátá ìdìbò ní pátá tí wọ́n lọ. Gbogbo ohunkóhun tó bá kọlù mi kọ́ mọ fọ́ tútù láì ní àtúnṣe kankan mọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ lọ. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, ọba gbé wọ̀ mí lójijì. Ayérayé, àní agbára rẹ àti iná ẹ̀mí mímọ́ rẹ ayé mi kò tó nǹkan. Wàá gbọ́ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára ìjà tí wàá lọ. Àdàtọ̀ kọ́ mi fún iná ẹ̀mí àti agbára ìjà tí wàá lọ. Ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní gbogbo tí ṣe ayé ogun ayé mi yàtọ̀, àní kọ́ bẹ̀ sí di àtẹ̀pá fún mi. Ọ̀yá, kọ́ bẹ̀ sí di àtẹ̀pá fún mi. Àkọ́ bẹ̀ sí di jórójórójóró pa fún mi sẹ́. Ọ̀yá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ àpọ̀ gbogbo ìjà tí wàá lọ. Nínú rẹ sọ mi di àpáta àti gbòòrò pátá. Sọ mi di iná àtàjú rẹ pátá. Sọ mi di àpáta àti gbòòrò pátá nínú rẹ. Ọ̀yá, sọ mi di iná àtàjú rẹ pátá. Àní ju tàtí wàá gbọ́ sọ mi di àpáta àti gbòòrò àti iná àtàjú rẹ. Àní láti mọ kọlù, àní láti mọ lọ̀lọ́lọ́, àní láti mọ jóru jóru jóru, àní gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn, ègún, èpè àti májẹ̀mú rẹ gbogbo pátá, ègún, èpè àti májẹ̀mú aládùúgbò àti gbé àtàgbé pátá, àní gbogbo ogun tó ń jà wọ̀ nínú rẹ, àní láti sọ tẹ̀wọ́n pátá mọ̀ tẹ̀wọ́n rẹ, ìjẹ́ gbogbo nípa tàwa, àní jẹ́ pé ike tó bá kọlù láwọn fún tuntun láì ní àtúnṣe kankan. Olúwa kọ́ mi fún iná ẹ̀mí àtàgbára rẹ, sọ mi di àpáta àti gbòòrò nínú rẹ, èyí ní àtàjọ nínú rẹ, àní láti mọ jó gbogbo wọn nù, àní láti mọ kọlù, láti mọ lọ̀wọ́ lóló, àní láti mọ jó tó pátá, èyí tó bá kọlù, àní ó sì mọ fún tuntun láì ní àtúnṣe kankan mọ́. Bàbá ya kún fún ẹ̀mí àtàgbára rẹ ṣe, èyí náà ẹ̀mí àtàgbára ni mo bèrè bá gbé wọ̀ mí lójijì. Èyí tí ṣe gbogbo tí ṣe májẹ̀mú bí gbogbo pátá, èyí tí ṣe gbogbo tí ṣe ègún pápá gbogbo, èyí tí ṣe gbogbo tí ṣe ogún àṣepáyà àwọn kàrí okùn bá gbogbo àti àwọn àtìlẹ́wà, àní ó fi mọ́ jí kíkọlù, àní àti lọ lóró fún mi sẹ́, àní àti jíjó tórótóró, ìjẹ́ pé ike tó bá kọlù mi sẹ́, àní àmọ́ fọ́ tuntun láì ní àtúnṣe kankan mọ́. Bàbá kọ́ mi fún ẹ̀mí, sọ mi di àpáta ìdìbò nínú ẹ̀dá tó wà lọ, sọ mi di ní àtàjọ nínú ẹ̀pá tó wà lọ, sọ mi di àpáta ìdìbò nínú ẹ̀pá tó wà lọ, sọ mi di ní àtàjọ nínú ẹ̀pá tó wà lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ẹ̀rù, ọba ẹ̀rù, bàbá ẹ̀rù tó ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì gbogbo mì. Ọ̀yá kọ́ mi fún ní ẹ̀mí àtàgbára rẹ. Sọ mi di ẹ̀rù ńlá pátápátá nínú rẹ̀ ju tàtẹ̀yìnwá lọ, àti jìnnìjìnnì ńlá pátápátá nínú rẹ̀ ju tàtẹ̀yìnwá lọ. Èyí tí ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mì. Tó bẹ̀ débi wípé kí ni kò yóò sí ibikíbi yóò kó tí wọ́n ti lè mọ kọ́ àjọpọ̀ ní ibi nípa tàbí tí wọ́n ti mọ gbé ìgbésẹ̀ ibi nípa tèmi, tí wọn ò ní mọ mu ẹ̀jẹ̀ ara wọn ní àmúyóbẹ̀ tó ń lọ, kí wọ́n sì mọ jẹra wọn ní àjẹrun, èyí tí wọn ò ní mọ ṣubú sínú mọ̀ èyí tí ara wọn kí wọ́n sì mọ parun sínú rẹ̀. Yálà kòtò tí wọ́n gbẹ́ ni àbí àwọn tí wọ́n dẹ sílẹ̀ ni. Ìjẹ́ pé ìdádúró àbí ìdíwọ́ kankan kò tó sí fún mi mọ́ láti mọ ṣe rere, láti mọ gbilẹ̀ fún, láti mọ tinú ògo bínú ọlá bọ́ná ní gbéga bọ́nù gbéga. Bàbá kọ́ mi fún náà ìmọ̀ àtàgbára, sọ mi di ẹ̀rù ńlá àti jìjìlá pátá nínú rẹ̀ tàbí wà lọ. Àdúrà rẹ̀ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti náà ìmọ̀ rẹ̀ mo béèrè fún ìwọ Ọlọ́run ẹ̀rù ńlá, bàbá Ẹ̀rù èyí tó gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì gbogbo mi, bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì rẹ̀ pàpàdà àti wa lọ, sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì pàpàdà àti wa lọ. Àyè láti mọ gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo mi, láti mọ gbogbo tí ń ṣe jìnnìjìnnì gbogbo mi, èyí yòówù kó wù kọ́ jẹ, èyí jẹ́ pé kì yóò ṣe ẹ̀dín náà àbí òun náà, èyí tí ó lè dúró níwájú láti mọ ṣe ìdúrà àbí ìdíra àbí ìdíra fún mi mọ́. Àyè jẹ́ pé gbogbo bí kíbi yòówù kó wù kọ́ jẹ, àyè jẹ́ ti kọ́ àjọpọ̀ níbi nípa tèmi, àbí ti gbégbèsè kí gbèsè nípa tèmi, àmúyó bí ọtí wájú náà, àní wọ́n mọ̀ mọ̀ ìjà wọn àmúyó àjẹrun ní àìpápátá, àní wọ́n mọ̀ ìjẹrun wọn àjẹrun náà, àní gbogbo bí kí wọ́n ti gbé kọ́ àjọpọ̀ níbi nípa tí wọ́n ti gbégbèsè nípa mi rẹ̀, àní jíjìn wọ́n mọ̀ jì sínú kòtà àgbẹ̀ fún àwọn ẹgbẹ́, àti wọ́n sì mọ̀ parun sínú rẹ̀, àní sínú àwọn tí wọ́n tẹ fún àwọn, àní kókó bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ kó bẹ̀ fún àwọn, èyí tí wọ́n sì mọ̀ parun síbẹ̀. Ìjọba ẹnu wọ ọlọ́wà rẹ̀ lọ́jà ti fìdí èyí múlẹ̀ bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Ọba kún mi fún lẹ́ẹ̀mí àtàgbára rẹ̀, sọ mi di ẹ̀rù láti jìnnà lọ́wọ́ àti wa lọ, sọ mi di ẹ̀rù láti jìnnà lọ́wọ́ àti wa lọ. Ìjẹ́ pé àìlẹ́ta kò lè sọ gbogbo àì gbogbo tí jẹ́ ẹ̀rù àti jìnnà ọbẹ̀ ti gbégbé mi, àìlórí ayé mi àti gbogbo tí ṣe pápátá, àì kì yóò tún ṣòwò kó owó kan, àì tí ó tún lè ṣe ìdúrà mi jìnnà àbí ìtakùn fún mi mọ́, àì láti mọ mú tẹ̀síwájú lè bá ayé mi, láti mọ bá ayé mi fọ̀ nínú ògo, láti mọ bá ayé fọ̀ nínú gbéga, láti mọ mú ṣèlérí jẹ́ báyé mi gbogbo, àì láti àwọn ọ̀rọ̀ àì kì yóò ṣòwò kó owó kan, àì tó tún lè mọ ṣe àtakò àbí ìbàjẹ́ mi mọ́, àì láti mọ lè fọ̀ nínú ògo, àì láti mọ lè ṣe rere, àì láti mọ lè tayọ, àì láti mọ lè gbogbo ológo, láti mọ mú kí ògo mi kó tó gbé ọmọ òlu, àní kọ́mi fún náà ìmàtàgbà sọ́mi tí ẹ̀rù láti nínú ọkọ̀ bàtà ìjẹ́ pé gbogbo agbára ìjọba àti gbìmọ̀ àti iye kó òkò jẹ, àìtọ́ àtọ́ pọ̀ tó fẹ́ mọ jẹ́ ìnira fún mi láti mú kó ògo mi kó bí ọkọ tàbí kó tó kó nílò fún mi sẹ́, àní kó bẹ̀rẹ̀ sí parun, kó bẹ̀rẹ̀ sí dànù. Ìjọba ọ̀rọ̀ ẹ̀ láti fi jìnlẹ̀ bóyá kún fún ẹ̀mí náà kún bàbá ẹ̀ sọ mi di ẹ̀rù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tẹbí ìwọ lọlọ́run aláṣepé tó ṣe gbogbo ní àkókò rẹ̀. Rántí, ìwọ lèmi kó gbogbo àníyàn mi lé lọ́wọ́. Ọ̀yá, kọ́ mi fún àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀. Gbogbo tí ṣe ògo ayé mi pátápátá, gbogbo tí ṣe ìṣeré ayé mi pátápátá, gbogbo tí ń ṣe ìbùkún mi àti ẹ̀tọ́ mi, àyẹ̀mọ́ mi, ṣẹ̀dá mi, àní gbogbo tí ń ṣe ògo àwọn ọ̀rọ̀ ìṣáájú tí ń sàrà àwọn ogún mi tí mo rí lò tí wọ́n fi kú ni, gbogbo ẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí di gbígbà fún kó sì mọ̀ dílò fún mi nínú ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀ àti ìtura àti ẹ̀mí gígùn pẹ̀lú ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn láì mú ìnira kan dání. Ìjẹ́ pé kí ni kì yóò sí ọ̀kankan tí ó kù lẹ́yìn, àní tẹ̀lé-tẹ̀lé yẹ pé kó di gbígbà fún pátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, ìwọ Ọlọ́run ọ̀gá ògo, tẹ́bí ìwọ ni Ọlọ́run tó ní gbogbo ògo àti ẹ̀yìn. Bẹ́ẹ̀ ni ìwọ ni Ọlọ́run tó ṣe gbogbo ní àkókò rẹ̀, àyè tí kì í tà sí àkókò. Ìwọ náà ni Ọlọ́run àyè ní tẹ́mi kó gbogbo àníyàn mi lé lọ́wọ́. Ó ìwọ lọ́ba tó mú gbogbo wá sí ìmúṣẹ. Ìdí mo ṣe ké ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà àyè mú gbogbo tí ṣe òtún àtúndì rẹ wá sí ìmúṣẹ ní ayé mi. Iná mi mímọ́ àti agbára rẹ kó wọ̀ mí lódìdí. Àyè mi àti agbára ní àkókò àti ọgbẹ́ wọ̀ mí lódìdí. Ohun gbogbo tí ṣe ògo mi pátápátá, àní gbogbo tí ṣe ayé pátápátá, àyẹ̀mọ́ mi, ṣẹ̀dá mi àti ẹ̀tọ́ mi pátápátá, àní gbogbo tí ṣe ògo àwọn ọ̀rọ̀ ìṣàjú ni, èyí tí sàrà ògo mi tí olóòtú fi kọ́ ni, ẹ̀yà gbogbo ẹ̀kọ́ bẹ̀ ti dìgbẹ́ fún pátá ní orúkọ Jésù Kristi. Àyè tí gbogbo agbára tó fi jọ́ lọ, ẹ̀yà kọ́ bẹ̀ ti dìgbẹ́ fún ní orúkọ Jésù Kristi. Àní kó sì mọ̀ jùlọ fún mi nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀ àti ẹ̀mí gígùn, àní pẹ̀lú ìtura rẹ̀ àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀. Bàbá kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́, àní tẹ̀lé tẹ̀lé ẹ̀yà gbogbo tí ń ṣe ògo mi ni, àní ìṣẹ̀dá mi, àyẹ̀mọ́ mi, ṣe rere gbogbo ni, àní oróró gbogbo tá ti ṣe ọdún ayé mi lọ́jọ́ tí pẹ́ ni, àní tẹ́ mọ́ ògo àwọn ọ̀rọ̀ ìṣáájú ni, ìjẹ́ kúrò tí olóòtú ọ̀fẹ́ kò ní, ọ̀yà àdìgbò ẹ̀kọ́ dígbà fún bàtà ní orúkọ Jésù Kristi láì kó ẹyọ kan sẹ́, àdìgbò ẹ̀kọ́ dígbà fún láì kó ẹyọ kan sẹ́, àdìgbò sì mọ̀ dílò fún nípa agbára àti àṣẹ rẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀ láì múra kan dání. Èyí tẹ́lẹ̀ kẹ́lẹ́ òtún ṣí máa láti lè gbà padà. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́, ọ̀yà kún fún agbára rẹ̀, ọ̀yà kún fún ẹ̀mí mímọ́, ọ̀yà kún fún agbára rẹ̀, ọ̀yà kún fún ẹ̀mí mímọ́, ọ̀yà àní gbogbo rere ayọ̀ tó ga tó lógo tó tóbi jù, èyí tẹ́lẹ̀ kẹ́lẹ́ ògbéṣe nínú rẹ̀ mi, akọ́bẹ̀ ti ṣe fún báyìí, akọ́bẹ̀ ti gbégbé ṣe fún báyìí, nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀, ọ̀yà àní gbogbo okun fún agbára àtìlẹ́yìn rẹ̀, gbogbo tí ṣe ògo mi, àyẹ̀mọ́ mi, ṣẹ̀dá mi, ṣe gbogbo àtòrò gbogbo àti ìrànlọ́wọ́ tẹ́ mọ́ ògo àwọn rẹ̀ ṣáájú, àgbò ẹ̀kọ́ dígbà fún kó sì mọ̀ tí ó fi nípa agbára àṣẹ rẹ̀, àní títayọ, àní tẹ́lẹ̀ kọ́ ìtayọ, àìkọ́ bẹ̀ jẹ́ tèmi rẹ̀, àní ògo mi kò búra, àní tó bẹ̀ jẹ́ pé àní gbogbo àgbáyé, àní ó sì mi tìtì nípa agbára àṣẹ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ lọ́ba tó ṣe ohun gbogbo ní àkókò rẹ̀ tí kì í tàsé. Ìwọ kan náà lèmi kó gbogbo àníyàn mi lé lọ́wọ́. Kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀ tí gbogbo agbára tó fi jọ́ lọ́run ní àkọ́tún àti wá lọ. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Ó yá kí n bẹ̀rẹ̀ sí ní kọ́ báyìí. Ìkórè tó pọ̀ pọ̀, ìbùkún, ògo, ọlá àti wá tóbi àtàgbára rẹ̀ tó bẹ̀ jẹ́ kò ní sí láti bọ̀ yá kí n bẹ̀rẹ̀ sí ní kó nítorí ọ̀rọ̀ rẹ̀ tí wọ́n gbé ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, àrí iná ẹ̀mí mímọ́ àti àkọ́tọ́ bá mo bèrè ní àkọ́tọ́ yà gbé wọ̀ mí dídí. Èyí tó pé ìwọ ni Ọlọ́run alágbára àti àtòbí jù, lẹ́yìn rẹ̀ kò sọ̀rọ̀ kankan mọ́. Àìwọ lọ́rọ̀ aláṣẹ pé tó yẹ pé gbogbo ayé rẹ̀ kò sọ̀rọ̀ kankan mọ́. Bàbá, àìrántí ọ̀rọ̀ rẹ̀ tẹ̀bí wọ lọ́ba tó ṣe gbogbo ní àkókò rẹ̀. Àìníwọ̀ lèmi kó gbogbo àníyàn mi lé lọ́wọ́. Èyí tí mo ṣe ké olú orúkọ Jésù Kristi. Ọ̀yà gbọ́dọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Àní ní àmì tó dá iṣẹ́ kúdà ní àkọ́dà sílẹ̀ tó bẹ̀ jẹ́ kò ní sí láti gbà. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó pọ̀pọ̀lọpọ̀ ògo, ìbùkún, ọlá àti bí àti ṣológo àti ṣe rere ní orúkọ Jésù, yà kébẹ̀ sí ní kó wọn báyìí. Àní gbogbo yà kébẹ̀ sí ní kó wọn báyìí. Àní ní àtúnṣe sọ́yà yà kébẹ̀ sí ní kó wọn báyìí. Olúwa Ọlọ́run ayẹyẹ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́. Èyí náà mímọ́ àti agbára mi bá gbé wọn lójijì. Èyí náà mímọ́ àti agbára mi bá gbé wọn lójijì. Ìkórè ayọ̀ tó lẹ́gbẹ́ tó lè tó lágbára tó lẹ́gbẹ́ tó tóbi lọ, ẹ̀yà kébẹ̀ sí ní kó báyìí orúkọ Jésù Kristi. Àní kórè ayọ̀ tó lẹ́gbẹ́ tó lè tó lágbára tó ká tó ga tó tóbi, yà kébẹ̀ sí ní kó báyìí. Ní gbogbo yà kébẹ̀ sí ní kó kórè ayọ̀ báyìí. Àní wọ́n kébẹ̀ sí ní kórè ayọ̀ báyìí lórúkọ Jésù. Àní wọ́n kébẹ̀ sí ní kórè ayọ̀ lórúkọ Jésù. Èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo láti wà rẹ̀. Àyè tó bẹ̀ jáde kò sẹ́ni pé àmúyẹ gba àwọn ènìyàn náà pa àwọn ènìyàn. Àní wọ́n mọ̀ jàpá nínú rẹ̀. Èyí tí àyè tí wọ́n sì mọ̀ gba yípadà rere láti mọ̀ fògo àti fún ọlọ́wọ́ àlàyé. Ìjẹ́ pé nípasẹ̀ tí wọ́n náà ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn náà àyè wọ́n mọ̀ gba yípadà rere bá kọ́ mi fún ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́. Ẹ̀yà kẹ̀mẹ̀ sí ní kórè àti gbogbo àwọn tó fi jọ lọ́rùn. Ìjọ pé ìwọ àníwọ̀ nìkan ṣoṣo àyè lèmi gbọ́kàn mi lé. Ìwọ lẹ tó ṣe gbogbo ní àkókò rẹ̀. Ìwọ lèmi kó gbogbo àníyàn mi lé lọ́wọ́. Olúwa, àní kọ́ mi fún ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ọ̀yà gbogbo kọ́ ló bàjá tí mo já sí lọ. Àní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Àyè tó pọ̀pọ̀ gbogbo ògo láti máa kẹ̀mẹ̀ sí ní kó báyìí. Tó bẹ̀ já kò ní sí láti gbà kí gbogbo owó sì máa jẹ́ tiẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé o, ìwọ lọlọ́run tí ọwọ́ lọ́run dúdú, ìwọ lọlọ́run ní májẹ̀mú ayọ̀ tí kì í da májẹ̀mú. Ìwọ lèmi kó gbogbo àníyàn àti ìgbẹ́kẹ̀lé mi lé lórí lé lọ́wọ́. Bàbá, yà súre sínú ayé mi. Ohun rere tí ẹnikẹ́ni ò gbé ṣe nínú ìran mi, ògo tí ẹnikẹ́ni ò rí lò nínú ìran mi, ọ̀yá tí kébì kébì sí gbó rere ṣe, kébì sí irú àwọn ogun yẹn lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, ebi ìwọ àìríwọ ni Ọlọ́run onímájẹ̀mú ayọ̀. Ìwọ lọlọ́run alágbára jùlọ, àtòbí jùlọ, aláwọ̀ ológo jùlọ. Ìwọ ni Ọlọ́run tí kò lẹ́gbẹ́ tí kò lójú wọn. Bàbá, àìrí ìwọ lọba tó ṣe gbogbo ní àkókò rẹ. Gbogbo àìní ayé Olúwa, ọwọ́ rẹ ni mo kó lé. Èyí tí mo ṣe ké o ní orúkọ Jésù Kristi látòrí tẹ̀mí mọ̀ rẹ wá. Àyè tí gbogbo agbára tí ò fi jẹ́ Ọlọ́run ni náà wọ́ ọ̀tún wá agbára ní orúkọ Jésù. Yà súre sínú ayé mi bàbá, yà súre sínú ayé mi ẹlẹ́dàá, yà súre sínú ayé mi àtòbí jùlọ, yà súre sínú ayé mi ọba tó ń jẹ́ ìgbọ́ bẹ̀rù ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù. Yà kéré sí ní rògbòlò òwò ayé mi yà kó abúyọ pátápátá, òwò ayé mi yà kó ẹ̀sìn fún tagbátagbára àyè tàṣẹ tàṣẹ gẹ́gẹ́ bí ọjọ́ ṣe yọ èyí tẹ́nìkẹ́ ló lè jí lọ́wọ́, àdìtọ́rọ̀ yọ tẹ́nìkẹ́ ló lè jí lọ́wọ́, àyè tí kò sẹ́nìkẹ́ tó lè ṣàtakò wípé kọjọ́ mọ́ yà kó rọ̀ mọ́ yọ. Bàbá yà kọ́ mi fún dẹ́mi asúrè sínú ayé mi sẹ́, mi asúrè sínú ayé mi, ògo ayé mi yà kọ́ bẹ̀rẹ̀ sí ní buyọ, kọ́ bẹ̀rẹ̀ sí ní tàpápátá tí gbogbo agbára tó fi jọ lọ, ògo àti orere ayọ̀ tẹ́nìkẹ́ ló lórí nínú ọ̀rọ̀ mi, àìkọ́ bẹ̀rẹ̀ sí di nínú òfin báyìí, àìní orere ayọ̀ tó ga tó lógo tó tóbi jọ tẹ́nìkẹ́ ló gbé ṣe nínú ọ̀rọ̀ mi rí, àìkẹ́ kọ́ bẹ̀rẹ̀ sí di gbígbé ṣe fún mi nípa agbára àṣàṣẹ ní ọ̀rọ̀ bàbá, àìní ìtẹ́ni kó bá ipa bá lórúkọ Jésù rẹ̀ sí àní iṣẹ́ mi ilé àtọ̀lẹ́ wọn àìkọ́ bẹ̀rẹ̀ sí kún fún ògo láti wájú wájú àtọ̀tọ̀ lọ, àní orere tẹ́nìkẹ́ ló gbé ṣe nínú ọ̀rọ̀ mi, àìkọ́ bẹ̀rẹ̀ sí di gbígbé ṣe fún mi nípa agbára àṣẹ rẹ̀, ògo tó ga tó tàbí tóbi jọ tẹ́nìkẹ́ tó lójú wọn ni èyí tẹ́nìkẹ́ ló lò nínú ọ̀rọ̀ mi, àti gbogbo àìkọ́ bẹ̀rẹ̀ sí dúró fún mi pátá. Ìwọ Ọlọ́run tó ṣe gbogbo ní àkókò rẹ̀, ìwọ Ọlọ́run tó lágbára lórí gbogbo, àní ìwọ ló ní májẹ̀mú tí kì í dá májẹ̀mú rẹ̀, àní ìwọ lèmi kó gbogbo àníyàn mi lé lọ́wọ́ ọ̀yà ní orúkọ Jésù Kristi, àní ògo tẹ́nìkẹ́ lórí lórí rẹ̀ bẹ́ẹ̀ kí bẹ̀rẹ̀ sínú bàbá súre sínú ayé sínú ayé mi sẹ́, àní àti bàbá súre sínú ayé mi, ohun rẹ̀ tẹ́nìkẹ́ lórí lórí nínú tẹ́nìkẹ́ kò gbé sínú ayé bẹ̀rẹ̀ sí gbé sínú ayé, ògo tẹ́nìkẹ́ lórí lórí ayé bẹ̀rẹ̀ sí nínú ọ̀rọ̀ tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, lẹ́yìn rẹ ta tún ní Ọlọ́run? Èmi wá títí èmi ò rí. Tèmi wọ́n ló ní gbogbo ògo àti ìyìn. Ọ̀yá, wá jẹ́wọ́ wípé ìwọ lọ́lọ́run nínú ayé mi sẹ́. Ohun rere tẹ́nikẹ́ni ò gbé ṣe rí nínú ìran mi, Olúwa súre sínú ayé mi látòrí tẹ̀mí mọ̀ rẹ wá. Nítorí pé gbogbo gbẹ́kẹ̀lé mi àti ìrètí mi ìwọ ni. Gbọ́, tó bá jẹ́ pé o ní nǹkan mi tó gbẹ́kẹ̀lé lẹ́yìn Ọlọ́run, má wulẹ̀ gbàdúrà fúnra rẹ, sáà tí mo gbà fèmí. Nítorí pé a ti fìdí rẹ̀ múlẹ̀ pé a kò lè sin Ọlọ́run pẹ̀lú mámúnì papọ̀, kò lè ṣeé ṣe. Tó bá ti rí pé àdúrà yìí kò wúlò fún ọ náà, ìjọba ìdákẹ́ tó mọ wòran yẹn, láti mọ̀ gbà lórúkọ títì mi, má wọrí, Ó rí i pé nígbà tí ògo yẹn bá búyọ, màá tọ́jú rẹ̀, àmọ́ ra bisikì àti súwìtì fún ọ, màá tún mọ̀ bá fi kókàtì. Má worry. Kódà nítorí tí ẹ gangan màá mọ̀ ń sẹ́wọ́ rẹ pọ̀ sọ́wọ́ ẹ pé mo fọ́ ní pọ̀n mẹ́rin láàárọ̀, pọ̀n mẹ́rin lọ́sàn-án, pọ̀n mẹ́rin lálẹ́, nítorí pé kò sí kan tí o fẹ́ rà gangan, ọkàn máa tọ́jú rẹ̀ lásán ni. Nítorí ọ̀la tó bá tún pọ̀ gan, mo tún lè pọ̀ lọ gbà padà lọ́wọ́ rẹ̀ gan tẹ́mi gan tuntun máa lọ. Ṣùgbọ́n ohun tó ṣe pàtàkì ni wípé kí ni mo kà gbogbo ẹ̀ láti wòran wípé kí ni nígbà tájọ tí ò ti wúlò fún ọ, ọ àmọ́ wòran náà mo gbà fẹ́mi, ó wúlò fẹ́mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ta ni mo ní bí kò ṣe ìwọ? Ìwọ nìkan ni ìgbẹ́kẹ̀lé mi, ìwọ tó sun gbogbo ní àkókò rẹ̀. Tẹ̀bí ọ̀rọ̀ rẹ ni pé kí n ké, ìwọ yóò gbọ́ tèmi. Àtàtúkọ pé ní kùtùkùtù òwúrọ̀ ni ìwọ èmi ò ké pé ìwọ sì gbọ́ tèmi, èmi ò sì mọ ojú wòkè, nítorí pé mo pé ìwọ ràn mí lọ́wọ́. Bàbá, èmi ké ní ẹ̀kan sí ní òní, gbóhùn mi láti orí tẹ̀mí mọ́ rẹ wá. Ìwọ Ọlọ́run tó sun gbogbo ní àkókò rẹ̀, ìwọ Ọlọ́run tí kì í dá májẹ̀mú, ìwọ Ọlọ́run tí kò sẹ́nikẹ́ni ta lè fi ọ́ wé, yà súre sínú ayé mi. Gbogbo rere tẹ́nikẹ́ni ò lò nínú ra mi, yà kó bẹ̀rẹ̀ sí jí lò fún mi. Ògo ayé mi kó buyọ̀ àrítayọ̀ ìtẹ́nikẹ́ni ò rí nínú ra mi. Ògo ayé mi yà kó jẹun tí ó bẹ̀rẹ̀ sí ní buyọ̀, tó bẹ̀rẹ̀ sí ní farahàn, tó bẹ̀rẹ̀ sí ní tàn gẹ́gẹ́ bí òòrùn àtọjọ́ ṣe yọ, tẹ́nikẹ́ni ò sì lè dí wọn lọ́wọ́ àyè láti yọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, ìwọ Ọlọ́run alágbára, àní ìwọ ni Ọlọ́run lẹ́yìn kò sọ̀rọ̀ kankan mọ́. Àní ìwọ ni ìgbẹ́kẹ̀lé àti ìrètí mi, èmi kò ní ìrètí àti ìgbẹ́kẹ̀lé kankan níbi kankan. Èyí tí mo ṣe kó gbogbo àníyàn mi lé ọ lọ́wọ́ o. Tẹ̀bí wọn láti sọ pé kébì kí n ké, àní ìwọ yóò sì gbọ́ tèmi. Ìyá èmi ké lónìí o. Àní ọ̀rọ̀ sáà ni pé àní kébì béèrè, àní kébì ké pé ìwọ ó sì gbọ́ tèmi, ó sì gbọ́ àfẹ́ ìbéèrè fún mi. Àní èmi ké pé ọ lónìí o, àní mo ké ní orúkọ Jésù Kristi. Bàbá, àní látòrí tèmi mọ̀ rẹ wá, àní tí gbogbo agbára tó fi jọ lọ́run ni, àní tí gbogbo tó fi jọ lọ́run, orúkọ yà súre sínú ayé mi sẹ́ni. Ọlọ́run súre sínú ayé mi. Ìwọ Ọlọ́run aláṣẹ pé tó ṣe gbogbo ní àkókò rẹ̀. Ìwọ Ọlọ́run aláṣẹ pé àní tí kì í ṣàṣetì. Ìwọ Ọlọ́run tó ju gbogbo ògo àṣẹ yìí sẹ́. Olúwa, àní orúkọ Jésù yà fi ìjọ rẹ̀ múlẹ̀ ayé mi. Yà fi gbogbo ìjọ rẹ̀ múlẹ̀ ayé mi sẹ́. Ní orúkọ Jésù yà súre sínú ayé mi. Ògo àìtọ́ga tó tayọ jùlọ, àní yà ṣe ògo mi sẹ́. Àní ògo tẹ́nikẹ́ni orí lóde lórí àjẹ́ kékeré bẹ̀rẹ̀ sí ní òrùba yìí. Àní jẹ́ kí ògo mi kó bẹ̀rẹ̀ sí tán, kó bẹ̀rẹ̀ sí bóyá pápátá. Àní gẹ́gẹ́ bí ọjọ́ ṣe ń yọ, àní tí òòrùn yọ, ẹ̀yìn tẹ́nikẹ́ni ò sí láti lè dá wọn dúró, láti lè dí wọn pé kí wọ́n mọ̀ yọ ni. Èyí tí wọ́n sì tàn tí gbogbo ojú sì rè ni. Olúwa, àní bẹ́ẹ̀ gẹ́gẹ́ Olúwa wá mú kó ògo mi náà kó bẹ̀rẹ̀ sí ní búyọ, àní kó bẹ̀rẹ̀ sí ní tàn, èyí tó bẹ̀rẹ̀ jẹ́ pé ẹnikẹ́ni ò lè ṣí láti lè dá owó bàbá láti lè pamọ́, àbí láti gbé pamọ́, àbí láti lè tẹ̀lé. Bàbá kó àṣà súre sínú ayé mi sẹ́, àní súre sínú ayé mi sẹ́. Ògo tẹ́nikẹ́ni ò rí lónìí lórí àyè kó bẹ̀rẹ̀ sí dúró fún mi. Oore ayọ̀ tó ga tó lógo tó lè kó gbé ṣe, kó bẹ̀rẹ̀ sí gbé ṣe fún mi. Àní àyè kó bẹ̀rẹ̀ sí gbàgbé láti mọ̀ sí rere. Bàbá súre fún mi láti orí tẹ̀mí mọ́ rẹ wá. Àyà súre sínú ẹ̀mí láti orí tẹ̀mí mọ́ wa. Àní súre sínú ẹ̀mí láti ayé mi kó bẹ̀rẹ̀ sí tún ògo bọ́ọ̀lù gbígbé àbọ̀lù gbéga. Àní oore tó di àwọn ọ̀rẹ́ tàbí àti ọ̀yà kó bẹ̀rẹ̀ sí rọ̀ láti mọ̀ ṣe ti gbogbo apá tó fi jọ lọ. Bàbá súre sínú ayé mi tó pé ìwọ nìkan ní agbára àti pé àti ìrètí mi kò sí èmi kankan mọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi ọ̀dà alábàámọ̀ paláṣẹ ni, nítorí pé Ọlọ́run àrà ire ti ṣe gbogbo ọ̀nà mi ní rere. Ọlọ́run ní májẹ̀mú ayọ̀, ó ti ṣàṣepẹ́ nínú ayé mi. Ọ̀yá, gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ìṣẹ̀dá mi, àyànmọ́ mi, ìṣeré gbogbo, gbogbo tí ń ṣe àwọn ogún mi, tí ń ṣe ògo àwọn ọ̀ràn ìṣáájú ni tó yẹ kí wọ́n lò tí wọ́n rí lónìí tí wọ́n fi kú ni. Ibikíbi tẹ́ wà kọ̀ọ̀kan mi mọ èmi paláṣẹ, èmi ò ní nǹkan tó níyín, mò ń paláṣẹ ìjọba àti ọmọ aláṣẹ la pè mí, àti fi agbára àti àṣẹ fún mi láti mọ túdì, láti mọ jáde àti láti mọ gbà padà gbogbo tí ń ṣe tọ́ mi. Ọ̀yá, ẹ kúrò níbi tẹ́ wà, ẹ padà sún ẹbẹ̀ sí ìdílé òfin pápátá. Gbogbo tá a fi dè yín, gbogbo tá a fi ayé mọ́, mo sọ wọ́n di òkú, mo sọ wọ́n di aláìlágbára nípa agbára àti àṣẹ tá a fi láti ọ̀dọ̀ Jésù Kristi wá. Ọ̀yá, àníṣe ẹ kúrò níbi tẹ́ wà, ẹ padà sún ẹbẹ̀ sí ìdílé òfin pátápátá pẹ̀lú ayọ̀ àti dúdú àti ẹ̀mí gígùn àti àlàáfíà láì mú ìnira kan dání pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi o. Àní ohun gbogbo tí ṣe ògo ayé mi, ohun gbogbo tí ṣe eré ayé mi, ohun gbogbo tí ṣe àyẹ̀mọ́ mi, ṣẹ̀dá mi àti ilẹ̀ mi gbogbo pátá, àní gbogbo tí ṣe àní ògo, àní ògo mi ni tí ń ṣe ògo àwọn ọ̀rọ̀ ìṣẹ́jú ẹgbẹ́ òtún ọjọ́ fi kú ni ní orúkọ Jésù Kristi. Àní ibi tẹ́ wà ọkàn mi, ó yá, ẹ kúrò níbẹ̀, ó Ẹ padà sọ́nà ayé mi, àní ẹ̀bẹ̀rẹ̀ sí òfin tó pé èmi ò ní nǹkan tó de kan, àní ni mo padà ṣe fún yín. Nítorí wípé kí ni Ọlọ́run aláṣẹ pé onímájẹ̀mú ayọ̀, Ọlọ́run tó gbé ọ̀rọ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ, ìta àfi pé ó ti ṣàṣẹ pé ìlànà ayé mi, ó ti ṣe gbogbo ẹ̀mí ní rere, ayé mi ò tún gbẹ̀dá má ti kó àṣì kankan mọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àti fi àṣẹ àtagbára fún mi láti ẹ̀rọ Jésù Kristi wá pé láti mọ̀ tẹ ìjọ àti àkẹ́kẹ́ àti gbogbo agbára òkùnkùn àti ìwé àti orúkọ lórí gbogbo rẹ̀, àti láti mọ̀ ọkùnrin wo ti sagbára ọ̀tá, àní gbogbo tó dé ìpamọ́ta, àní gbogbo tá a kàn yín mọ́, àní gbogbo tó a fi yá tá a fi, àní gbogbo tá a fi sọ yín pátá, mọ́ sọ gbogbo wọn di òkú, àní mọ́ sọ gbogbo wọn di alágbádá. Ẹ gbọ́ ògo ayé mi, ìṣẹ̀dá mi, àyẹ̀mọ́ mi, ṣe mi bá gbogbo pátá, àní gbogbo tí ṣe, àní ògo mi tí ṣe àwọn ògo táwọn ọ̀rẹ́ tó yẹ kó tí olóòtú ẹ̀fọ́ kò ní mọ̀ padà ṣe fún yín ní olórúkọ tí ẹ kó níbi tí wà, ẹ padà sọ ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi. Àní ẹ kó níbi tí wà, ẹ padà sọ ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi sẹ. Àní ẹ kó níbi tí wà, ẹ padà sọ ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi ní orúkọ Jésù. Àṣẹ ni kì í sábà, ìjọba Ọlọ́run àṣẹ ti ṣàṣepẹ́ ní ayé mi, àní ayé mi ọmọ ìkorò mọ́, àní tó kọ́ Ọlọ́run yóò májẹ̀mú ayọ̀ ti ṣàṣepẹ́ ní ayé mi, ó ti gbogbo ọ̀nà, àní ẹ kó níbi tí wà sẹ, gbogbo tí ṣe ògo mi, àyẹ̀wò mi sílẹ̀ àmì ayé mi bàtà tẹ mọ́ òun ògo mi ni tí ṣe ògo àwọn ẹ̀rọ tó kó tí mo nílò ní ọ̀yà, àní ẹ kó níbi tí wà, padà sọ ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi sẹ. Ìjọba àní gbogbo agbára tó jẹ yẹn, àní gbogbo agbára tó kàn yẹn, gbogbo agbára tó hà yẹn, gbogbo agbára tó sọ yẹn, gbogbo ti dòkó pátá, àní pàṣẹ àtàgbára Ọlọ́run ara yìí ní orúkọ Jésù Kristi, àní kó bẹ̀rẹ̀ sí dúró fún mi pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, tẹ̀mí kú àti ìtura, àní ẹ̀bẹ̀ sí dúró fún mi sẹ́ pẹ̀lú ìrànlọ́wọ́ àti ìrànlọ́wọ́ àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn Ọlọ́run, ẹ̀bẹ̀ sí dúró fún mi sẹ́, àní nínú ẹ̀mí gígùn àti àbáyé, àní ẹ̀bẹ̀ sí dúró fún mi sẹ́ lórúkọ Jésù. Àṣẹ ni kì í sábà ní orúkọ gbogbo orí látàjú lọ́nà ayé mi, àní mo gbà padà tèrè tèrè, ẹ̀bẹ̀ sí dúró fún mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ iṣẹ́ àmì fún mi ṣe. Ibi tí ẹ wà, èmi ò fẹ́ mọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run ni wípé kí ni òun ti rán ọ̀rọ̀ rẹ̀ jáde, kì yóò padà sọ́dọ̀ rẹ̀ láti bọ́ bá ṣiṣẹ́ tọ́ran. So fún ìdí èyí, ohun tá a ti kọ́ nípa tèmi ni wípé kí ni ìrànlọ́wọ́ Ọlọ́run láti ibi mímọ́ wá ní ti tèmi ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́, àti ìrànlọ́wọ́ láti Síónì wá ní tèmi nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Èmi kì yóò ṣaláì ní ohun rere kankan. Bẹ́ẹ̀ ni ire àtàwọn ọmọ tọ̀mí náà ló táyé gbogbo, nítorí pé a ti tẹ́ tẹ́ḿpìlì oúnjẹ sílẹ̀ níwájú ní ìṣúyàwó ọ̀tá mi àti torí náà mi sì kó àkùnrin sẹ̀ ní ọ̀rọ̀ Ọlọ́run fìdí rẹ̀ múlẹ̀ nípa ti tèmi. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára báyìí láti àkókò yìí lọ. Ọ̀yá, gbogbo ṣíṣe ìtọ́ mi, ìpè mi, ire ayé mi, akọ́bẹ̀ sí mi lọ́wọ́. Gbogbo orí àti lọ́yà akọ́bẹ̀ sí mi lọ́wọ́ tèmi tèmi. Mo parí àṣẹ mi ọ̀dà ògo ayé mi akọ́bọ̀ buyọ̀ kó túbọ̀ tó mo sì tàn lọ. Owó ẹ̀rí ayọ̀ mi kó wá tún lógo ju bó ṣe lógo lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, oníròyìn ayọ̀ mi. Àní ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ iṣẹ́ mi fún mi sẹ́. Èmi ò fẹ́ mọ bó rẹ̀ ṣe ibi tẹ́ wà. Àní ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ iṣẹ́ mi fún mi sẹ́. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ iṣẹ́ mi fún mi. Nítorí pé a ti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi láti inú ìwé mímọ́ wá. Àní a ti fìdí rẹ̀ láti ẹnu Ọlọ́run alààyè wá wípé kí ni ire ayọ̀ bá yóò mọ̀ tèmi nígbà gbogbo, yóò mọ̀ tèmi láti àní Ọlọ́run yóò mọ̀ tèmi nígbà gbogbo. Nítorí pé àti tẹ́tẹ́ bí ṣe níwájú lójú àwọn dábàá ìdúró sí àgbo sí wà kún sílẹ̀. Àti kọ́ nípa tèmi pé èmi kì yóò ṣaláì ní láíláí oore kó kọ́ àní oore ayọ̀ gbogbo pátá. Bẹ́ẹ̀ ni a ti fìdí ẹ̀ múlẹ̀ nípa tèmi wípé kí ni ìrànlọ́wọ́ Ọlọ́run láti ibi mímọ́ wá, àní yóò mọ̀ tèmi gbogbo, àti Ọlọ́run láti sọ̀rọ̀ yóò mọ̀ tèmi nígbà gbogbo, ìgbéga ayọ̀ yóò mọ̀ tèmi nígbà gbogbo. Nítorí Ọlọ́run ní májẹ̀mú ayọ̀, òun tó gbẹ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ lọ. Àní ó ti ṣàṣìgbà yóò ṣe gbogbo ẹ̀mí rere. Ìdí mo ṣe pàṣẹ o, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ̀bẹ̀ tí kẹ́mi láti mọ iṣẹ́ mi fún mi, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ iṣẹ́ mi fún mi, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ iṣẹ́ mi fún mi, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ kọ́ ọ̀rọ̀ ayọ̀ mi wá fún mi sẹ́, àní ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ gbé mi ga sẹ́, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ ṣàṣìgbà ayọ̀ ayé mi sẹ́, ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní ògo ayé mi kó wá buyọ̀ pápátá, àní kó bẹ̀rẹ̀ sí tàn, àní ju tàṣẹ wá lọ, àní ju tí òun lọ, àní tó ògo ayé mi kó wá buyọ̀ pápátá, àní ẹ̀rí ayọ̀ mi kó wá lógo pápátá ju àtẹ̀wá lọ, àní ẹ̀rí mi kó wá lógo pápátá ju àtẹ̀wá lọ, ẹ̀rí ayọ̀ mi kó wá lógo pápátá ju àtẹ̀wá lọ. Mo pàṣẹ ìyá mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀yá, ẹ ṣòfò dànù, ẹ kú dànù, ẹ run dànù. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́, nítorí pé oore ọ̀fẹ́ àtàánú kákò lórí ayé yín. Ẹ̀yin tẹ́ pera ní ìka ènìyàn, tẹ́ sọ pé ẹ kò ṣe láti jáwọ́ ní gbogbo tí ń ṣe ibi ṣíṣe, tẹ́ kọ́ra ìjọ láti máa jẹ́ ìyọnu àbí ìnira fún ayé mi àbí iṣẹ́ mi àbí ohunkóhun kan tí ń ṣe ti tèmi. Ẹ kú dànù, ẹ ṣòfò dànù, ẹ run dànù, tó bá ti fìdí rẹ̀ múlẹ̀ wípé kí ni ilẹ̀ gbígbẹ làwọn ọlọ̀tẹ̀ gbé. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ a ti fìdí rẹ̀ múlẹ̀ wípé kí ni píparun lẹ̀ ó parun gbogbo tí ń ṣe oṣó àtàjẹ́, pé kí ẹnikẹ́ni nínú kó má ṣe wà láàyè. Tó bá ti fìdí rẹ̀ múlẹ̀ wípé kí ni ẹnikẹ́ni ò gbọ́dọ̀ yọ mí lẹ́nu mọ́ àbí ohunkóhun kan tí ń ṣe tèmi. Ẹni yòówù kó wù kó jẹ́, tó bá dán wò, yóò dájọ́ tẹ, yóò sì parun fúnra rẹ̀, yóò sì gẹ́ra rẹ̀ dànù fúnra rẹ̀. Ó yá, ẹ parun, ẹ run dànù, ẹni yòówù kó wù kó jẹ́, ibi yòówù kó wù kó kàn mí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ Ọ̀rọ̀ àṣẹ ni èyí o, kì í ṣe àbá, bẹ́ẹ̀ ni kì í ṣe ẹ̀bẹ̀. Ní orúkọ Jésù Kristi, àní ẹ run dànù, ẹ ṣòfò dànù, àti ẹ̀yin àti ilé àti ọ̀nà àti gbogbo agbára pátá. Ní orúkọ Jésù, ẹ̀yin ẹ run dànù, ẹ ṣòfò dànù. Àní mo pa àṣẹ lèmi ọ̀dà lábàá, gbogbo ẹnikẹ́ni tẹ́ ẹ pa ní ìka ènìyàn tẹ́ sọ pé ẹ kọ̀, ẹ kò ní jáwọ́ nínú ibi ṣíṣe, mo pa àṣẹ mi ọ̀dà lábàá, àní ẹ run dànù, ẹ ṣòfò dànù. Àní orúkọ Jésù, ẹ parun, ẹ ṣòfò dànù. Nítorí wípé kèrè àti kọ́ nípa ti tèmi wípé kèrè ẹnikẹ́ni ò gbọ́dọ̀ yọ mí lẹ́nu mọ́. Àní ẹni yòówù kó wù kó jẹ́ tó bá yọ mí lẹ́nu, yóò rún dájọ́ tirẹ̀, àní yóò sì gé dànù, yóò sì gé dànù fúnra rẹ̀. Ìjọba ti kọ́ nípa tèmi wípé kèrè èmi rà pa Kristi káàkiri, àní kẹrẹ gbọ́dọ̀ yọ mí lẹ́nu. Ìjọba ti kọ́ nípa tèmi wípé kèrè àní kẹrẹ gbọ́dọ̀ sì yọ àwọn ènìyàn rẹ̀ lẹ́nu, àwọn ẹ̀fẹ́ mi lẹ́nu mọ́. Ó ní orúkọ Jésù, mo pa láṣẹ ẹ̀yin tẹ́ pẹ́ ní ayọ̀ lẹ́nu fún ayé mi àti okòwò kan ti ṣe tèmi, ẹ̀yin tẹ́ pẹ́ ní ayọ̀ lẹ́nu fún iṣẹ́ mi àti okòwò ti ṣe tèmi, ní orúkọ Jésù, àánú ká kúrò lórí ayé yẹn. Ẹ̀rù dànù, ẹ ṣòfò dànù. Mo ní ẹ̀rù dànù, ẹ ṣòfò dànù, ẹ̀rù dànù, ẹ ṣòfò dànù. Àyè tó bá ti kọ́ pé ilẹ̀ gbígbẹ àwọn ọ̀nà tẹ́ pé àti kọ́ pé oṣù àtàjọ gbọ́dọ̀ wà láàyè, àyè orúkọ Jésù, mo pàṣẹ ẹ̀rù dànù, ẹ ṣòfò dànù. Ní orúkọ Jésù, ẹ pàṣẹ ẹ ṣòfò dànù, ẹ̀rù dànù. Àyè mo tẹ́ mọ́ o, àyè tó bá ti kọ́ nípa tèmi wípé kí ni ìgbéga tèmi lójoojúmọ́, àyè kò sí òde kan fún mi hàn. Àní orúkọ Jésù, àyè táwa lè jẹ́ tó kó sọ, àyè pé ní àyè lẹ́nu náírà fún jáde, àyè tó pé ẹ kò ní jáwọ́ nínú ibi láti mọ yọmi, láti mọ lẹ́nu, láti mọ yọ kó ṣe tèmi lẹ́nu. Mo ní ẹ̀rù dànù, ṣòfò dànù, pé àánú ká kó lórí ẹ pátá láì sí àtúnṣe kan báyìí, ẹ̀rù rẹ̀ ṣòfò dànù, ẹ̀ lóko kẹjẹ níbi yóò kó kẹwàá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún etí rẹ tí kò wù láti gbọ́ tèmi, fún ọwọ́ rẹ tí kò kúrú láti gbà mí, fún gbogbo àṣepá rẹ tí wọ́n tún ṣe ní ayé mi láti ṣe gbogbo ọ̀rọ̀ mi ní rere. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, o ṣé, ọmọ, o ṣé, ẹ̀mí mímọ́, o ṣé. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi fún etí rẹ tí kò wù láti gbọ́ tèmi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, fún ọwọ́ rẹ tí kò kúrú láti gbà mí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, fún àṣepá rẹ tí wọ́n tún ṣe ní ayé mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Ó àní fún gbogbo ṣíṣe rere ayọ̀ àti májẹ̀mú tó mú wá sí mi ṣe ní ayé mi, fún gbogbo ọ̀nà mi tí wọ́n tún ṣe rere ju bó ṣe rere, fún ògo ayé mi tó tún kọ́ ọmọ búyọ́ pápátá. Olúwa, ọmọ ṣé o, ológojọ ọmọ ṣé o, àti ìjọba bàbá mo sọ wípé ṣe nítorí pé pẹ̀lú agbára àti àṣẹ rẹ èmi tẹ̀síwájú nípa agbára àti àṣẹ mi yóò tún mọ tún lóògùn bọ́ọ̀lù ògùn náà bọ́ọ̀lù gbéga bọ́ọ̀lù gbéga èmi ṣe bọ́ọ̀lù rere. Èyí tí mo ṣe ké o, Olúwa síwájú àṣẹ, àmọ́ gba ògo lọ, ọ̀yà mọ́ gba ìyìn lọ, ọ̀yà mọ́ gbògo lọ, ọ̀yà mọ́ gba ìyìn lọ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àṣẹ rẹ àti ìjọba rẹ àti tóbi àti wàhálà yìí, wàá pọ̀ sọ́kàlẹ̀ bó ti kalẹ̀, wàá pọ̀ fi hàn bó ti fi hàn lọ, wàá pọ̀ náwó agbára ọwọ́ ìyá mi jáde bó ti jáde lọ, láti mọ̀ súre sínú ayé ẹnì kọ̀ọ̀kan bó ti jáde lọ, láti mọ̀ kọ́ ẹnì kọ̀ọ̀kan bó ti kọ́ lọ, láti mọ̀ gbàkóso ayé ẹnì kọ̀ọ̀kan bó ti jáde lọ, láti mọ̀ jáde ẹnì kọ̀ọ̀kan bó ti jáde lọ, láti mọ̀ mú kí ayé ẹnì kọ̀ọ̀kan tó mọ̀ fọ̀ ní ògo bó ti fọ̀ lọ, kí gbogbo kó tó mọ̀ jẹ́ ti bó jẹ́ tirẹ̀. Olúwa sọ àṣẹ àtagbára kalẹ̀, kí gbogbo kó sì mọ̀ jẹ́ tirẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ògo ìyìn ọlá àtọpẹ́ ní fọ́lọ́run lókè ọ̀run, ọba tó ń dábìrì ayọ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa nígbà gbogbo ní ọjọ́ gbogbo, ẹni tó ṣe àṣepẹ́ ayọ̀ nínú ayé rẹ, nínú ayé mi, nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa lóòrèlóòrè, fún àṣepẹ́ tó tún ti ṣe ní ọjọ́ tòní, ìtòsí ń tẹ̀síwájú pẹ̀lú agbára rẹ̀. Ògo ní f'Olúwa lókè ọ̀run lẹ́ẹ̀kan sí títí ayé, a ó sì mọ ìlàsì mọ gbórúkọ rẹ̀ ga ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo kí wa kú oríire lẹ́ẹ̀kan sí fún gbogbo oríire ayọ̀ tó lọ ti ṣe nínú ayé wa. Oríire náà yóò mọ pọ̀ sí nígbà gbogbo, kò ní dínkù láéláé. Bẹ́ẹ̀ ni ẹ̀rí ayọ̀ wa yóò mọ ga sí ni, yóò sì mọ lógo sí ní ojoojúmọ́ ni. Bẹ́ẹ̀ ni orí kò sì yí padà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ má yẹ ká gbàgbé ìyìn ọjọ́ kan láàrin oṣù, ìyẹn 15 oṣù. A rí wípé kí ni ọjọ́ ìsinmi lọ bọ́ sí, ètò túmọ̀ sí pé a yin Ọlọ́run lógo. Gbọ́, má ṣe gbàgbé ohun kan ṣoṣo tí mo máa ń tẹnumọ́ náà ni wípé kí ni, mú ìgbàgbọ́ rẹ dání, mú ayọ̀ rẹ dání sórí gbogbo tí ń bẹ nínú àgọ́ ara rẹ, yọ̀ǹda wọn láti lè yin Ọlọ́run lógo gidi gan, láti lè dá gbogbo ògo padà sọ́dọ̀, láti lè fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Wọ́n mọ̀ gbàgbé wípé kí ni ní àwọn àkókò yẹn kò sí nǹkan mìíràn tá a fẹ́ ṣe pé ká yin Ọlọ́run lógo, ká gbórúkọ rẹ̀ ga, nítorí pé kí ni ó tọ́ sí, ó yẹ Ọlọ́run yẹn láti mọ ìyẹn, nítorí pé òun ló ní ohun tó béèrè wọ̀ jù yẹn lọ. Kò béèrè owó lọ́wọ́ wa, kò béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wa, kò béèrè góòlù lọ́wọ́ wa. Ohun tó sì ṣe fún wa kọjá ohun tí ń ṣe fún wa tí à ń fún un lọ. So kò sí nǹkan tó dájú pé kí ni káwa náà káwa yọ̀ǹda ayé wa pátápátá fún un láti mọ ìyà àti gbogbo tí ń bẹ nínú àgọ́ ara wa. Kí ni kan náà tó lè fi yin Ọlọ́run sí? Àtẹ́wọ́ ni, orin ni, ijó ni, ohùn rẹ ni. Wo tó bá yẹ pé orí lásán gara lọ́wọ́ lè mo fi yin Ọlọ́run. Wo gbogbo tó bá lè yàn láti fi yin Ọlọ́run tayọ̀ tayọ̀, tọkàntọkàn, Olúwa fi yin Ọlọ́run yẹn. Òmíràn tó dàbí rẹ̀ ni pé kí ni, máa ń ṣe gba Sátánì àti ìjọba òkùnkùn láàyè láti di ọ lọ́wọ́ nígbà pé yóò máa gbé ìbànújẹ́ kan wá àbí yóò máa gbé èrò kan wá sí ọlọ́kàn èyí tí kò dára. Gbọ́, gbogbo àwọn àkókò yẹn tó bá ti rí tí àwọn èrò búburú bá ti ń wà, bí àwọn èrò bá ti rántí àwọn nǹkan tó tí ẹlẹ́mìí máa gbomijé lójú èèyàn yẹn, Sátánì nítorí pé kò fẹ́ kó yin Ọlọ́run, kó má bàa gba ayọ̀ ọ̀tun lọ́dọ̀ Ọlọ́run, nítorí pé ọmọ agbára tí ń bẹ nínú ìyìn, ọmọ agbára tí ń bẹ nínú orin, ọmọ agbára nípa kéèyàn mọ mòrè Ọlọ́run. Ẹni tí bá yin Ọlọ́run lógo ní aṣọ kò sí ni Ọlọ́run máa ń gbéga.
Sí ni àgàgà tó bá yìn láti inú ọkàn rẹ wá pẹ̀lú ẹ̀yà àti dídùn pẹ̀lú ìrẹ̀lẹ̀, kò sí ni Ọlọ́run ṣe ohun tuntun ayọ̀ nínú ayé rẹ tó lógo jùlọ. So Sátánì mẹ́lẹ̀ dájú ibi tí wọ́n fi máa ń ṣe kí ni ìfi máa mú kí àwọn ènìyàn kọ́ máa káàrí ọkàn. Àwọn àkókò ọ̀rọ̀ Ọlọ́run, àkókò yìí, àwọn àkókò àdúrà, á rí i pé ìgbà ẹni máa ń gbé àwọn nǹkan jákujàku wá fún yàn. So mọ́ gba Sátánì láàyè, jẹ́ kó di mọ̀ pé ọgbọ́n jùlọ, òsì alágbára jùlọ, ìwọ àti rẹ̀ ẹ kò sí inú ẹgbẹ́. Ní orúkọ Jésù, agbára àti iléeṣẹ́ láti mọ̀ borí Sátánì lọ́rọ̀ kan náà, Ọlọ́run yóò gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa. Ní orúkọ Jésù, ìyẹn ọjọ́ kan yẹn, a ó sì mọ̀ sí rere nínú ayé wa. Òmíràn tó bá dàbí rẹ̀, ìjọba ọ̀run, má jẹ́ kó bọ́ sọnù mọ́ ọ lọ́wọ́. Àti wà nínú òpin ayé, ìdíje Jésù Kristi kò ní pẹ́ mọ́. Kíyèsára, má jẹ́ kí Sátánì àti àwọn ayé yìí kò gbé ọ ṣubú. Lóòótọ́ àti lógo àti lọ́lá àti ní oríire gbogbo pátá, ó ṣe pàtàkì fún wa, ó yẹ ká ní. Ṣùgbọ́n má ti torí pé ó fẹ́ lógo kí ìjọba ọ̀run bọ́ sọnù mọ́ ọ lọ́wọ́. Máa rántí gbólóhùn yìí pé àǹfààní kí ló jẹ́ fún ènìyàn tó jèrè gbogbo ayé tó sọ ẹ̀mí rẹ̀ nù, kí ni yóò fi ṣe pàṣípààrọ̀ rẹ̀? Àti ìwọ àti èmi, ẹnì kọ̀ọ̀kan wa, ní orúkọ Jésù, àní ṣèjọba ọ̀run náà. Agbára okun ẹ̀mí sí àmì táfi lè jàjà dé ìjọba ọ̀run, ọ̀run yọ̀ǹda rẹ̀ fún wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi, bàbá rere o. Ìwọ lọlọ́run òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi, atóbi jù. Ìwọ lọlọ́run òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ní májẹ̀mú ayọ̀, ológo jùlọ, ìwọ Ọlọ́run olótìtọ́, olódodo jùlọ, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo àṣepẹ́ tí wọ́n ti ṣe lọ àyẹ̀wò nípa ìlérí àti májẹ̀mú ètò àti òdodo rẹ àti àwọn ọ̀rọ̀ rẹ tó ti mú agbóná. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, nítorí pé wọ́n tẹ̀síwọ́n sì mọ̀ tẹ̀síwọ́n. Bàbá, gba ọpẹ́ àti ìyìn títí láwọn mọ̀ yìn ọ́ láwọn gbórúkọ rẹ ga àti àwọn àtàwà nígbà tí gbogbo àti gbogbo àti wọn wà ní aṣọ gbogbo ṣe ògo ní forúkọ rẹ. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàṣepẹ̀lú ayé wa. Bá a ṣe tẹ̀síwájú, à ń tẹ̀síwájú nínú ògo, à ń tẹ̀síwájú nínú ọlá, àmọ́ tí ògo bọ́nú ògo, nígbèga bọ́nú ìgbéga. Gbogbo rere tó ti bọ́ sọmọ́ tó gbogbo àgbàtì kálukú gbàtì padà báyìí. Bẹ́ẹ̀ ni oore kò tún nira fẹ́nìkan láti mọ̀ ṣe mọ́. Ìjọba ọ̀run lórúkọ Jésù kò ní bọ́ sọ̀rọ̀ mẹ́nì kankan wa lọ́wọ́. Á délé yóò jẹ́ kẹyìn, á sì jọ pàdé níbẹ̀, ayọ̀ ńlá láti jọ mọ ìyẹn Ọlọ́run lógo. Bẹ́ẹ̀ ni orí kò sì ní yí padà, ògo sì jẹ́ tọ́lọ́run rẹ̀ pápátá ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè.
Àmín, àmín,